Tọ̀ gbọ́. Sórí ibi tá a wá dé dúró báyìí, níbi tí Nàìjíríà dé báyìí, bó bá ṣe ń dúró pé Nàìjíríà ó dáa, yóò dáa, yóò dáa, ayé tiẹ̀ ni ò ní dáa o. Nàìjíríà tá a wà yóò serious. Ah, ìwọ nìkan ní ó kù fún ọ báyìí kó sáré bí ó ṣe dáa fún ọ. Nàìjíríà yóò rọ o, ń bàjẹ́ sí i ní o. Ọ Nàìjíríà tó ti pé 60, Nàìjíríà ò lè hustle mọ́, Nàìjíríà ò lè sáré ìjẹyẹ mọ́. Ó ti wọ 60, ó ti gbó. Ìwọ náà wò ó, ó ṣẹ̀ wá pé 60 ló ṣẹ̀ fẹ́ mọ́ sáré ìjẹyẹ, ó ti bọ́ fún ọ. Ó ti tayọ Nàìjíríà tí ó ti bàjẹ́ tayọ àlà. $1 ti di ₦500 báyìí. Ẹ sáfẹ́ jẹ́ ajé yẹn, àwọn ò sì ní gbà. Kò ní ẹ̀yin olówó lára, kò ní ẹ̀yin ọlọ́lá lára. Àwa mẹ̀kúnnù lẹ̀ fẹ́ jó sunwọ̀n fún, a sì ní gbà. Alágídí wa ó ju alágbára yín lọ. Ọ èmi ti sọ agídí mi báyìí, ìyá wèrè sí ni pé ní kò ní dáa fún mi, ìní gbà, yóò dáa. Ayé tẹ̀yìn ni ò padà ní dáa létà létà. ₦100,000 ó ti di 98,000 sẹ́fà. Bàbá sẹ́sẹ́ bá ń gbà ń sọ́wọ́ Nàìjíríà máa kò sé ni nísìnyí ó ti dowó. Ara iwájú tó bá sùn lé tó rẹpẹtẹ, ọmọlẹ́yìn ó ṣáájú ẹ̀. Côte d'Ivoire ń bẹ̀rùn, Ghana ń bẹ̀rùn, Àjàṣẹ́ ń bẹ̀rùn, Kútọ́nù ń bẹ̀rùn, wọ́n jẹ́ ọba tẹ́kì wa níbi òsì tá à ń bá kí. Nàìjíríà kò bẹ̀tà, òpònú kan ló lóun ò ní jẹun àfi tí ó bá dáa fún Nàìjíríà. Ebi ó pa ó kú, ebi ó pa ó kú, Ọlọ́run ò sì ní dá sí i. Kí ló kù mọ́? Bẹ́ẹ̀ náà ń jíyàn gbé, náà ń jí àwọn èèyàn gbé kí. Ìgbà kan lòkú àwọn èèyàn ń jáwó, bàbá jí àwọn èèyàn gbé, wọ́n fi wọ́n sowó ni, òkú wọn ò jáwó mọ́ nísìn. Àìmọye dídí èèyàn tó ti pé nínú ẹlòmíì, torí ẹ̀ náà nǹkan àpótí inú ilé níyì jùlọ. Ṣèbá ń jókòó sórí àpótí, òun ò wúlò kankan, ń burú fún un sí ni. Ààyè èèyàn náà fi ń gbowó nísìn. Bó bá rìn rẹ́gbẹ̀rẹ́gbẹ́, wọ́n fi ọgbà ránsọ́ọ̀mù níbi tí ò sí security rárá. Kí ló wá kù tó fẹ́ da ẹ̀mí wá gò sẹ́ẹ̀fù? Ìgbà kan náà ló kú máa ń gbáwó àyè wọ̀, ìmọ̀ ń gbókù àlàyé, ìmọ̀ ń gbáwọ̀ àlàyé wọ̀. Bọ́kù kan bá lọ gbé ẹ̀wọ̀ àlàyé tán wá kí, tó bá lè ṣe àwọ̀ ẹnìkan gbé wọ̀, tó bá jí gbé, tó bá jí gbé láwọn èrè tó wà láyé sí, wọ́n gba ránsọ́ọ̀mù, wọ́n gba ránsọ́ọ̀mù. Àwọn màláíkà tó wà Nàìjíríà gan-an, àbá ojúlẹ̀ alákànfin sọ́ọ́rí ni. Wọ́n rìn bí kíní, wọ́n wulẹ̀ gbáwó èèyàn kankan wọ̀ mọ́ nítorí àwọn ajínigbé. Kí ló wọ́n kù tó fẹ́ dà mọ́? Ah! Ẹ̀yin tẹ́ wà láwùsáìdì, ẹ má wà lé o. Ọ̀tọ̀ làṣà sí inú ilé, ọ̀tọ̀ làṣà sí Nàìjíríà gan fún rẹ̀. Ègún tí ń bẹ lérí Nàìjíríà ò kú o. Nàìjíríà gan fẹ́ relocate fún ara rẹ̀. Nàìjíríà gan ó fẹ́ relocate. December la wọ̀ yìí nísìn, yóò dá, yóò dá, 2020 yóò dá náà ni. Aláàfin wèrè pọ́ọ̀tì ẹ̀ náà ni ń gbóná sí ni. A ti wọ December báyìí, kò tútù, kò tútù, kò tútù. Ah! Tọ́ sẹ́rí oorun tó bá dùn, ẹ gbọ́, òun lòru rẹ̀ máa ń kúrú. Oorun tó bá láàfíà dé, òru rẹ̀ jìn. Ó kẹ̀wé pé ah, ìgbà wo náà mo sùn, mo ti sáré jì ilẹ̀ ti yá mọ́. Ó gbádùn oorun nù, kò bá nira dénú. Àmọ́ òru nira, òru tí ò bá dẹ́kun dé, òru rẹ̀ ó máa jìn ní. Ẹ wo àgbákò báyìí, 2023 lọ́hùn lọ́hùn, ìgbó látò débẹ̀. Àmọ́ 2023 àwa tó bá bá tó bá dé, àwọn tá a ti mọ̀ rí àfẹ́ wọn mọ́. Àwa mọ̀ pé àwọn olórí wo ò lè dá mọ́. A máa fọ́ lórí ibú tuntun. Bó bá jórí ibú náà ni ẹni tá a bá tún yàn náà wà ṣe.
Àfẹ́ olórí ibú tuntun, àfẹ́ àwọn tipẹ́tipẹ́ mọ́, àwọn bàbá àwọn àfẹ́ yín mọ́.
Let's begin the conversation with Dr. Baba Ahmed on the position of the Northern Elders Forum. You are the spokesperson of the Elders Forum in the North. You're asking the president to resign. Have things come to that point?
Certainly. The facts on the ground support what we say. The president swore on the Quran as president of the Federal Republic of Nigeria to secure the lives of citizens. He has failed to do so over and over and over again. This is his fifth, sixth year in office. The situation under him is getting worse, and there is no indication that it is likely to improve. So what else is there? What else is left other than to ask him that if there is honor, what in democratic countries, in civilized countries, what leaders who fail to protect citizens, particularly at the scale and the level at which our people are dying, is to resign. Clearly, he has failed in the number one responsibility of a leader, which is to protect citizens. So yes, things have gone, they are worse than this, but we've taken our time to assess the situation. We didn't want to rush to judgment. We wanted to give him a chance. Like everybody says, leadership is very difficult. He has a very challenging responsibility, but 4, 5, 6, 7 years. The same president was saying 2 years before he assumed responsibility, he was saying to Jonathan to step aside and give him or others responsibility to run the country. So he's had a lot of time to study the situation. He's a general. He's the commander-in-chief of the armed forces. He's a military man, so he doesn't have an excuse about not knowing how to fight wars. He put people in charge. They're still in charge. We're losing this war. More internal security challenges are becoming manifest. More people are dying. Every single day, people die in this country. Life, truly, as we said in our statement, life has lost a value. One individual was kidnapped. One American citizen was kidnapped in somewhere in Niger or northern Nigeria. The U.S. sent military through to Niger Republic, to Nigeria, with the consent of our Nigerian troops. Foreign Americans came into our country and rescued the person. What do you say to a Nigerian president under whom our people are dying? How do you explain what happened in Borno? A failure of security, a failure of leadership? What else do you say other than to say to Mr. President, Mr. President, clearly, you can't secure the lives of Nigerians. And if there is honor, if there's respect for public opinion, really there is no reason why he should continue.
Well, President Muhammadu Buhari, in a statement by one of his spokespersons, has described what
A kí gbogbo àwọn ọmọ Oòduà káàkiri àgbáyé ibi tí ó kálukú wá sí ń gbọ́ wa. Orúkọ tèmi náà ni Olóyè Dìran ọmọ bá ń gbọ́pàá tí gbogbo èèyàn ń pè ní Bàbá Sọ̀kanlẹ̀ Oòduà. Ó kí a pé a kó àsìkò níbi tí ó kálukú bá wà. Nǹkan tí a kàn fẹ́ fi hàn wá lójú ìwòran yìí ni pé nínú àwọn ẹ̀bùn tí Ọlọ́run dá fún àwa ọmọ Oòduà nílẹ̀ Yorùbá, níbi tẹ́ ń wò yìí, inú oko tèmi ni, torí iṣẹ́ àgbẹ̀ ni mo ṣe láti ìgbà tí mo sì fi iṣẹ́ ológun sílẹ̀ tí mo ti fẹ̀yìntì. Ẹ wo apá ìbáyìí lọ báyìí nínú kòkó mi níbí. Bákan náà ni gbogbo òkè báyìí lọ sókè báyìí lọ sókè báyìí nínú kòkó mi ni. Ẹ̀bùn tí Ọlọ́run fún àwa ọmọ Oòduà ló wú mi lórí tó yẹ láti lè sọ léyìí fún wa. Tá a bá délẹ̀ Oòduà, nǹkan ọrọ̀ ajé wa wà nílé wa. Yóò jẹ́ ìyàlẹ́nu fún yín pé mo wá sínú oko lónìí láti mú nǹkan jíjẹ fún àwọn èèyàn nílé, torí gbogbo ìrìnàjò àárín káàkiri kò fi wá lọ́kàn balẹ̀ pé a lè máa ráyè wá sóko ní déédéé. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ apá kan nínú oko mi ó ti kún gbótán torí kò sáàyè fún mi àárín káàkiri náà lórí ọ̀rọ̀ ilẹ̀ Oòduà yìí. Àmọ́ mo ní oore ọ̀fẹ́ láti sáré wá wo inú oko lénìí. Mo wá ní kí n mú iṣu kan fún àwọn ọmọ mi nínú àwọn ebè iṣu kan. Tí ẹ bá ń wo ojú ìwòran yín dáadáa, iṣu tí ẹ̀ ń wò nílẹ̀ yìí yóò jẹ́ ìyàlẹ́nu fún yín pé orí ebè iṣu kan ni mo ti wú gbogbo eléyìí. Ebè iṣu kan nílẹ̀ Oòduà mo ti wú gbogbo eléyìí. So tẹ́ ẹ bá ń wo iṣu yìí, tẹ́ ẹ bá gbin iṣu yìí tó jẹ́ pé láàrin ọdún kan la rí eléyìí wú jáde nínú ilẹ̀, láàrin ọdún kan la wú eléyìí jáde nínú ilẹ̀. Tí a bá wá náwó síbẹ̀ tá a fẹ́ lójú, Tá a bá fi eléyìí dá oko tá a gbin 100, 100 hips ebè iṣu eléyìí, ẹ dákun, ṣé a lè jẹ èèyàn mẹ́ 20 èèyàn lè jẹ eléyìí lẹ́ẹ̀kan? Tó bá fi gún yán, 20 èèyàn wọ́n jẹ eléyìí lẹ́ẹ̀kan. Ebè iṣu kan lé nílẹ̀ Oòduà o. Àwa Yorùbá nìkan la sì ní iṣu yìí. Ẹ tí ń dúdú iṣu ń bò míì mọ́ lẹ́yìn ilẹ̀ Yorùbá. Iṣu àdáyébá ti Yorùbá lélẹ́yìí nínú àwọn ogún tí wọ́n fi sílẹ̀ fún wa tọ́lọ́run dá má wà níbí inú. Èyìnbó ìgbín iṣu yìí o, èyìnbó ìgbín. Àwa Yorùbá là ń gbin iṣu yìí. Iṣu yìí là ń pè ní tampa tàbí iṣu ìdágí tàbí iṣu dàgí tàbí àsámọ́dì igi. Nínú iṣu tí ń bẹ ńlẹ̀ Yorùbá òun ni iṣu yìí. So tí ẹ bá ń wo iṣu yìí, iṣu tá a wà lórí ebè kan tí 20 èèyàn lè jẹ lẹ́ẹ̀kan, tá a bá fi iṣu sílẹ̀ di ọdún tó ń bọ̀, géńdé méjì wọn ò lè rú. Ẹ̀bùn tọ́lọ́run fún nílẹ̀ Yorùbá, nílẹ̀ Oòduà nù. Ìdí ìta fi sọ wípé ilé tó lọ, ẹ jẹ́ ká padà sílé, ẹ jẹ́ á mójútó lé wa. Àwọn tí wọ́n ń da màálù jẹ oko wa, wọ́n ní motive lọ́kàn, wọ́n ní nǹkan kan lọ́kàn kán tó máa fi màálù jẹ wá lóko. Ńgbà tí wọ́n bá dẹ́rù bà àwọn yẹn wá nú igbó, tẹ́rù Fúlàní ń bà wá nú igbó, àní lè dáko mọ́, àní lè mú oúnjẹ wọn jáde nú igbó mọ́. Nípa ẹsẹ̀ bẹ́ẹ̀, òkú tí wọ́n bá gbé fún wa nílẹ̀ Haúsá, iṣu la máa jẹ, àlùbọ́sà wọn la máa jẹ, ata wọn la máa jẹ. Bẹ́ẹ̀ kò sí nǹkan kan nílẹ̀ Yorùbá tí Yorùbá gbìn tí ò dára. Iṣu tí a fojú tá a fi hàn lójú ìwòran yìí, nínú oko mi, èmi lo fertilizer, mi ò kì í lo fertilizer. Tarí tí mo bá lò nínú oko yìí fún àwọn igi kòkó mi ni mo lo tarí fún. Iṣu yìí a lo fertilizer sí o, ààbò ajílẹ̀ sí díẹ̀ tó fi sílẹ̀ jáde fún wa. Agbésù yìí ní January ọdún tá a wà yìí ń la wú jáde yìí o. Àwọn ọmọ Oòduà, ilé tó lọ, àwọn ọmọ Oòduà, ilé tó lọ, eléyìí gan lásán tó nǹkan ìwúrí fún wa. Iṣu tá a wà lórí ebè kan tí ó yẹ pé 20 èèyàn wọn ò lè jẹ tán ní tá a bá fi gúnyán. Ẹ dákun, ẹ dákun, ẹ já ronú. Ẹ dákun, ẹ̀yin ọmọ Oòduà káàkiri àgbáyé ibi tẹ́ ẹ wà, pàápàá ẹ̀yin tẹ́ ẹ wà ní orí ọ̀nà ẹnu ẹgbẹ́ ọ̀nà ìṣọ̀kan ilẹ̀ Oòduà, ọ̀nà ìṣọ̀kan ọmọ Oòduà, Ọlọ́run ràn yín lọ́wọ́ o. Àwọn alálẹ̀ ó dìde sí yín, ẹ ràn wá lọ́wọ́. Àwa náà wà nílé àti fi ara wa àtẹ̀mí wa sílẹ̀ láti rìnrìn àjò yìí, torí tí ń bẹ nílẹ̀ wa, àwa tá a rí ó ń wú wa lórí. Bẹ́ẹ̀ làwọn tí ògbọ́n tí wọ́n sì máa lé akó ònú oko wa, wọ́n máa fi màálù jẹ oko wa, wọ́n máa pa wá nú oko, ká bàa lè sápò ló, ká má lè dá oko mọ́, ká wá di atọrọjẹ. Á máa dúró ẹgbẹ́ tí níjọ́ tí Haúsá bá tó kó màálù wá látò jẹun, níjọ́ tí wọ́n bá tó kó ata wá látò jata, níjọ́ tí wọ́n bá tó kó ẹ̀wà wá látò jẹ̀wà. Oko ẹ̀wà mi wà ń sàlẹ̀ ńbẹ̀ yẹn, gẹ́gẹ́ bí ó tó sáré oko kan tí mo fi gbin ẹ̀wà tí mo ti wú já, tí mo ti ká jáde nínú ẹ̀wà yẹn lọ́dún yìí, tán ti wá bá mi, oníṣẹ́ ojúmọ́ ti wá bá mi ká jáde nínú ẹ̀wà yẹn lọ́dún yìí, èmi ni mo mọ̀ bí òjò ṣe dà wá láàmú tó. Síbẹ̀síbẹ̀ náà, ẹ wo iṣu o. Bójò ṣe dà wá láàmú tó, ẹ wo iṣu tá a wú jáde, iṣu tá a gbìn ní oṣù January, ẹ̀wù tá a wú jáde ńbẹ̀ nínú oṣù November. So ọ̀pọ̀lọpọ̀ nǹkan, ọ̀pọ̀lọpọ̀ nǹkan, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló wà nílẹ̀ Yorùbá tó yẹ ká develop, ká gbé lárugẹ. Abẹ̀yìn arọ̀yìn, ẹ dákun, gbogbo tó lọ́n bá fún yín, ẹ náà sílẹ̀ Oòduà, kílẹ̀ Oòduà lè dàgbà. Ọmọ yín ó jèrè. Àjọ lẹ̀ ń dá, mo nígbàgbọ́ pé àjọ lẹ̀ ń dá. Gbogbo tẹ́ ẹ bá mọ̀ tẹ́ fi sí i, ọmọ yín máa jèrè ẹ o, ẹ̀yin gan ó jèrè ẹ, torí kò lè pẹ́, kò lè jìnnà tílẹ̀ wá fi dá dúró. Èèyàn kan ló rán mi níṣẹ́ tí mò ń ṣe lọ́rọ̀ ilẹ̀ Oòduà. Àwọn aláṣekù ilẹ̀ Oòduà náà rán mi níṣẹ́. Mo sì wà determined débi pé ẹ̀mí mo fi lélẹ̀, ara mo fi lélẹ̀, àmọ́ ẹ̀mí mi ò ní bọ́ lérí ká délẹ̀ Oòduà. Àjọ délẹ̀ Oòduà, ẹ̀mí ni ó tún gbádùn ilẹ̀ Oòduà náà ní agbára lọ́wọ́ Ọlọ́run, lágbára lọ́wọ́ Elédùmarè, ọba tó dálé ayé, ọba tó sílẹ̀kùn ọjọ́ òní tẹ́nìkan ò lè di lọ́wọ́. Gbogbo yín pátá tẹ bá ná tọrọ, ẹ bá ná kọ́bọ̀ lórí ìrìn àjò, mo sọ fún yín ní agbára lọ́wọ́ Ọlọ́run, ní agbára lọ́wọ́ alálẹ̀ ilẹ̀ Oòduà, ẹ ní regret, ẹ ní dára yín lẹ́bi, ẹ sì ní nànánù lórí ẹ̀. Bá a ṣe fẹ́ rí bẹ́ẹ̀ ni ó rí. Oòduà ó gbè wá o, Oòduà ó gbè wá o, Oòduà ó gbè wá o. Ẹ ṣé, láyọ̀ àtàláfíà lẹ́ẹ̀ máa pàdé lé o. Ẹ ṣé o.
Ẹ̀yin èèyàn wa ńlé, àkí gbogbo yẹn pátá wípé ẹ káàbọ̀ sí orí ètò lónìí. Ẹ̀yin tẹ́ wà lórí rédíò, akínyìn ẹ ti pé lọ́ọ́ bí bá lára wọn ní Emirate, akínyìn ẹ ṣé gan ni. Akínyìn pé ẹ káàbọ̀ sí orí ètò lẹ́ẹ̀kan sí lónìí. Èmi ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Ìjìnlẹ̀ Marcus náà tún lélẹ́yìí, àpèdègbàyè gbogbo ilẹ̀ Turkey àtúntìdé tòní. Kí Elédùmarè kí ó bá wa fi ètò sí ètò ọjọ́ tí òní, kó bá wa ṣe ní àṣeyọrí o, nítorí pé igi kan ò lè dágbó ṣe, Elédùmarè bá o.
Àwọn tó láyé lónìí, gbogbo ẹ̀yin tẹ́ láyé pátá, ìbà o lónìí o. Mo ṣèbà ọmọdé, mo ṣèbà àgbàlagbà, ọkùnrin àti obìnrin. Wọ́n ní àdáṣe ní hun mọ́, ìbà ò gbọ́dọ̀ hun ènìyàn. Ẹ má jẹ́ ohun wá lónìí o. Ẹ bá wa ṣíà ètò yìí lọ́jọ́ tòní. Ẹ̀yẹ̀ yẹn wa, ó lè dàbí ẹni wípé a ti ń ṣe àtẹ, a ti ń tẹ àwọn fọ́nrán bíi mélòó kan sí ojú atẹ́gùn lónìí. Ó yẹ kẹ́ ẹ mọ̀ wípé bí ò bá ní ìdí, obìnrin wa ò gbọ́dọ̀ jẹ́ kúmólú. Tí ò bá sí nǹkan lẹ́sẹ̀ẹ́, ẹ̀ṣẹ̀ ò kì í dédé ṣẹ́. Torí náà ni a ṣe na fọ́nrán yìí sí orí atẹ́gùn. Ẹ jẹ́ ká wá wò ó, ká fi kún àkọlé ètò wa tí òní tí a mọ̀ sí, tí a pa àkọlé rẹ̀ ní Ọ̀bọ̀jáwùrà. Ẹ jẹ́ n jókòó dáadáa. Ká kọ́kọ́ kí àwọn ènìyàn tí wọ́n wà ní ojú agbágbé lónìí o wípé ẹ̀ka alẹ́ kò dédé àsìkò yìí, ṣe dáadáa làbálẹ̀. Ẹ̀yin èèyàn wa ńlẹ̀, Òjó Babafẹ́mi Sunday Amakinyin o, ẹ káàbọ̀ sórí ètò lónìí. Àbẹ̀kẹ́ Àbẹ̀kẹ́ Ọlọ́run tẹ́lẹ̀, ìyá wa, ẹ ṣeun púpọ̀ o, ẹ kú ojú ìwòran. Adeleke Ganiat Amakinyin, ẹ kú dédé àsìkò yìí. Akínyẹmí Peter Akínyìn bàbá, ẹ kú ojoojúmọ́, ẹ kú bójú ọjọ́ ṣe rí. Wọ́n ní bàbá o, you are specially welcome. May God give more strength. We reach our promised land in Jesus' name. Amen. Ẹ ṣeun púpọ̀. Adeleke Ganiat wọ́n ní welcome on tonight's program. Akinyemi Peter wọ́n ní Odùduwà we stand in Jesus' name. Adeleke Ganiat wọ́n ní I welcome everyone on this platform tonight. Ògúntọ́lá Salawudeen Ọládìméjì Amakinyin, ẹ kú alẹ́ tòní, ẹ kú ojú ìwòran. Adigun Daniel Taiwo, àgbáyé presenter lórí ìkànnì yìí ní Ìjìnlẹ̀ Rédíò lórílẹ̀‐èdè Turkey, Akínyìn, ẹ kú dédé àsìkò yìí. Wọ́n ní ẹ kú ètò ọ̀gá mi, ẹ ṣeun púpọ̀. Àní fowóṣe dúpẹ́ àìsà ìyá wa, wọ́n ní good evening sir, ẹ ṣeun púpọ̀ mà, ẹ káàbọ̀ sórí ètò lónìí. Bàbá wa Akínyẹmí Peter wọ́n ní ó dàbí eré ṣùgbọ́n kì í ṣeré, ó jọ bí àwàdà kì í ṣe àwàdà, Odùduwà ẹ ronú. Akínyẹmí Peters àwọn náà tún tẹ̀síwájú, wọ́n ní not resign but let him die. He refers to Buhari. Wọ́n ní volume please, kí a bá wa yí sókè. Ẹ jọ̀ọ́, tí ẹ bá ń gbọ́ wa nílé, ẹ jẹ́ kí a mọ̀. Tí ẹ bá ń gbọ́ wa nílé, ẹ tẹ 1. Tó bá kù díẹ̀ káàtó, ẹ tẹ 2 lónìí. Wọ́n ní oh my God, Alhaja Ìdáyàtú Murena Fọlárìn wọ́n ní good evening sir, ẹ̀ka alẹ́mà, ẹ̀ka àbọ̀ sórí ètò lónìí. Bankole Fatima Eniola ìyá wa, ẹ ṣeun púpọ̀, wọ́n fún wa látẹ̀wọ́. Alhaja Ìdáyàtú Muraina Fọlárìn wọ́n ní amen, amen. Àríṣekọ́lá Òyekàn wọ́n ní welcome sir, ẹ ṣeun púpọ̀, ẹ kú ojú ìwòran, ẹ̀sìn kú wájú. Ìyá wa Bankole Fatima Eniola wọ́n ní ìbáṣẹ. MC Musiliu wọ́n ní ẹ̀ka alẹ́ olóòtú, ẹ ṣeun púpọ̀, ẹ káàbọ̀ sórí ètò. Ọlámilékan Adétáyọ̀ Adédọ̀yìn wọ́n ní good evening sir. Ọba Ọlá King Amakinyo, ẹ kú dédé àsìkò yìí. Wọ́n ní good evening my brother. Volbim Ọmọlúwàbí wọ́n ní ẹ kú ètò olóòtú. Àríṣekọ́lá Òyekàn wọ́n ní ẹ kú iṣẹ́ o. Alábí Ìdòwú, ẹ kú ètò sà. Bankole Fatima Eniola wọ́n ní àlàáfíà lẹ bá wa, ẹ ṣeun púpọ̀. Ọládélé Peter Amakinyo, ẹ kú dédé àsìkò yìí o, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ẹ kú afẹ́rẹ́ yìí o. Wọ́n ní ẹ kú ètò sà. Ọmọtọ́ṣọ́ Adékúnlé àná mi pàtàkì wọ́n ní may God be with you, ẹ ṣeun púpọ̀ àtẹ̀yìn náà. Bàbá wa Ayọ̀délé Festus Akínyìn, ẹ káàbọ̀ sórí ètò lónìí. Àwọn tí Istanbul Connection, ẹ ṣeun púpọ̀, wọ́n ní well done sir. Ọmọtọ́ṣọ́ Adékúnlé M wọ́n ní well done to the program, ẹ kú iṣẹ́, ẹ ṣé gan ni. Adé Ọmọọba Murphy wọ́n ní please share, pé kẹ́ ẹ bá wa pín ètò yìí. MC Musiliu wọ́n tẹ 1. Alábí Ìdòwú wọ́n ní 1. Àríṣekọ́lá Òyekàn ọ̀kan náà ni wọ́n tẹ̀. Ọládélé Peters wọ́n tẹ 1. Ògúnbíyì Kẹ́hìndé 1 náà bákan náà ni. Ìyàwó Bánkọ́lé Fatima wọ́n làwọn ń gbọ́ wa ketekete nílé. Ọba Ọlákẹ́ng wọ́n ní ẹ kú iṣẹ́ ìlú, Olúwa wà pẹ̀lú ẹ̀yin, àmì àṣẹ Èdùmàrè. Ẹ̀yin èèyàn wa, á kí gbogbo yín pátá lẹ́ẹ̀kan sí i. Èròyà kẹ́ ẹ bá mi kí wọn ní orílẹ̀-èdè Republic of Ireland. Àwọn wo ní bẹ̀ o? Àwọn Yorùbá World Congress TV, àkìyìn. Ẹ̀yin tí Ìjìnlẹ̀ TV rédíò, àmàkínyẹ kú dédé àsìkò yìí, sorry, Ìjìnlẹ̀ rédíò, torí pé bí wọ́n ṣe ń wò wá lónìí lórí ìkànnì yìí, bẹ́ẹ̀ náà ni wọ́n ń gbọ́ wá lórí rédíò wa, bẹ́ẹ̀ náà ni wọ́n wò wá kétékété Ní Yorùbá World Congress ní Republic of Ireland yẹn ní Dublin lálẹ́ tòní. A kí gbogbo ẹ̀yin alákòóso gbogbo ìkànnì yìí, a sì kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa bẹ́ẹ̀ ṣe ń bá wa pín ètò yìí lóòrèkóòrè, tẹ́ ń tẹ̀lé wa, èyí tẹ́ ń tẹ̀ wá láago, tẹ́ ń tàtẹ̀jíṣẹ́ ránṣẹ́. Àdúpẹ́, àmọ́ bára wa ṣe. Ilẹ̀ Odùduwà tá à ń léyè, wọ́n ní àjòkò lè dùn kó dídá ó márè wò ó, ilé koko báyìí lẹ́yẹ lọ, a máa délẹ̀ ìlérí wa pẹ̀lú àṣẹ lọ́wọ́ Lódùmarè. Ọmọlọ́lá Olówó ṣe jẹ́jẹ́ Ògúndípẹ̀, wọ́n ní one, ìyẹn túmọ̀ sí wípé àwọn náà ń gbọ́ wa ketekete lẹ́kìtì lónìí ládó èwe. Ẹ ṣeun púpọ̀, ẹ̀yin èèyàn wa. Ohun tá a fẹ́ gbéyẹ̀wò lónìí, ibi tá à ń lọ ò ní jìn o, ṣùgbọ́n ibi tá a fẹ́ yà lónìí ó ṣeé ṣe kó ṣe kinní díẹ̀, torí pé bá a ṣe ń lọ sókè náà la ṣe máa máa padà bọ̀ wá sísàlẹ̀ títí tá a fi parí ètò lónìí. Òní jẹ́ ọjọ́ 9 oṣù Ọ̀pẹ́ 2020 ọdún lẹ́yìn ikú Olúwa wa, èyí táwọn kan ń pè ní 9th of December 2020. Aago 10 ó kọjá ìṣẹ́jú 23 lọ́dọ̀ tiwa ń bí o. Bó o lójú ọjọ́ ṣe rí, òtútù eléyìí ti sọ̀kalẹ̀, kọ́lọ́hún ó ṣọ́ wa. Akínyẹmí Peters arọ́wọ́ yín lójú agbágbé lónìí, wọ́n ní one, ìyẹn túmọ̀ sí wípé àwọn ń gbọ́ wa ketekete nílé. Ẹ ṣé gan lónìí o, àdúpẹ́ lọ́wọ́ yín. Ẹ bá wa manage íńtánẹ́ẹ̀tì yìí lónìí, ó ṣeé ṣe kó má ì tí ì ṣẹnu re. Àwọn ẹnjìníà wa ń ṣiṣẹ́ lé lórí takuntakun pẹ̀lú àṣẹ lọ́wọ́ Ọlọ́run Ọba. Láìpẹ́ láìjìnà gbogbo ẹ̀ máa perfect náà ni. Ìran kan wà, ìran yìí Ọlọ́run Ọba mi kẹ́ wọn, ó fún wọn ní ọgbọ́n, ó fún wọn ní òye ìmọ̀. Ọlọ́run bá mi jìkì wọn pẹ̀lú òye nínú ká sọ̀rọ̀ ká gbé e kalẹ̀ kó dúró wámwám, ká sọ̀rọ̀ ká yọ kò mọ́ òkun ẹ̀, ká sọ̀rọ̀ tó ní làákàyè nínú, ká sọ̀rọ̀ tó ta kókó tí ò sẹ́ni tó lè tú, ká sọ̀rọ̀ kó wá nítumọ̀ tó jinlẹ̀ jù bí a ti lè rí elérèfé. Ọlọ́run Ọba mi kẹ́ wọn débi wípé nínú gbogbo àwọn orílẹ̀-èdè tó wà káàkiri orígun mẹ́rin àgbáńlá ayé, Ọlọ́run Ọba mi dá wọn ní ẹ̀dá ọ̀tọ̀. Torí náà lélẹ́dùá ṣe dá wọn ní àkàndá ẹ̀dá, tó ń pè wọ́n ní àkàndá ẹ̀dá. Bọ́lọ́hun ṣe dá wọn tó yìí, ẹ mọ̀ wípé wọ́n ní kò sí ẹ̀dá tó wà tí kò kù síbì kan. Ìyẹn túmọ̀ sí wípé gbogbo ẹ̀dá tẹ́lẹ́dùwà dá sílẹ̀ ayé, gbogbo wọn ló lára, bẹ́ẹ̀ ni gbogbo wọn náà ló lára. Kẹlẹ́dùwà ó fi wá dára rẹ o. Lónìí, ọ̀rọ̀ tá a fẹ́ sọ lè dàbí ọ̀rọ̀ ṣítí. Ọ̀rọ̀ tá a fẹ́ sọ lónìí ó lè dàbí ọ̀rọ̀ ìgbaninímọ̀ràn, bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́ ó tún lè dàbí ọ̀rọ̀ pé ká máa ta síra ẹni táwọn kan ń pè ní èébú. Àríṣekọ́lá Oyèkán, wọ́n ní freedom have to come by the ballot or by the bullet. Let God will be done. Let God's will be done. Ọmọ Odùduwà, unite and stand up for your rights. Sam Ọláolú Adémọyè, Mr Marcus kò iṣẹ́, ẹ ṣeun púpọ̀. Bàbá wa Àmọ̀tẹ́kùn, ẹ káàbọ̀ sórí ètò. Akínyẹmí Peter, olóòtú sà, ẹ ṣé gan ni. Webim ọmọlúàbí, ọ̀gbẹ́ni yìí gbọ́ èdè Yorùbá láìkílódé, ẹ ṣeun púpọ̀. Lóòótọ́ kò sẹ́ni tí ò lára, bẹ́ẹ̀ ni kò sẹ́ni tí ò lára, ṣùgbọ́n ẹ̀bẹ̀ táwa ń bẹ Lẹ́dùwà ni wípé kẹlẹ́dùwà ó fi wá dára re. Àdúrà tí gbogbo wa ń rawọ́ ẹ̀ sí Lẹ́dùwà nìyẹn. Ọlọ́run Ọba mi dá àwọn ènìyàn yìí gẹ́ẹ́ débi wípé gbogbo àwọn orílẹ̀-èdè tó wà káàkiri orígun mẹ́rin àgbáyé, wọ́n máa ń ṣe àwòkọ́ṣe wọn ni, bẹ́ẹ̀ ni wọ́n sì tún máa ń jowú wọn. Tá a bá ń sọ̀rọ̀ nípa owú jíjẹ, owú jíjẹ póríṣiríṣi. Owú jíjẹ nípa ṣíṣe àwòkọ́ṣe ohun tẹ́dá ń ṣe, ìyẹn wà lọ́tọ̀. Owú jíjẹ kan wà tí wọ́n ń pè ní ìlara, torí pé owú jíjẹ tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, ó pín sí ọ̀nà méjì. Owú tútù wà, bẹ́ẹ̀ náà ni owú gbígbóná wà. Àwọn orílẹ̀-èdè yìí tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí, wọ́n jẹ́ orílẹ̀-èdè kan tó jẹ́ pé àwọn ẹ̀yà kan máa jowú wọn ní ti tútù, eléyìí tó túmọ̀ sí pé wọ́n máa ń ṣe àwòkọ́ṣe wọn. Àwọn ẹ̀yà kan máa ṣe ìlara wọn, eléyìí ni pé owú gbígbóná ó tún wà láàrin wọn. Ṣùgbọ́n Báwọn èèyàn ṣe ń jowú wọn tó yìí, Ọlọ́run ọba mi dá wọn ní ẹ̀dá ọ̀tọ̀, bí mo ṣe sọ lẹ́ẹ̀kan ṣáájú wípé Ọlọ́run ọba mi dá wọn ní àdá àkàndá ẹ̀dá. Tí Ọlọ́run ọba mi dá, tọ́lọ́run bá dá ènìyàn ní àkàndá ẹ̀dá, irú wọn ò kí ń wọ́pọ̀. Bóyá láàrin 100 ọdún la máa rí àkàndá ẹ̀dá kan ṣoṣo tó jẹ́ wípé ẹ̀bùn tọ́lọ́run ọba mi fún un kò ní àfiwé, bẹ́ẹ̀ ni kò sẹ́ni tó lè rí i láéláé. Wọ́n lè tú, ṣùgbọ́n wọn ò ní mọ ìdí ẹ̀. Ṣùgbọ́n irú wọn lógun púpọ̀ máa ń dojú kọ. Bí Ọlọ́run ọba mi ṣe dá wọn yìí, táwọn èèyàn ń jowú wọn lọ́tùn, tó ń jowú wọn lọ́sì yìí, wọ́n jẹ́ ẹ̀yà kan tó yẹ pé wọ́n máa ń tayọ ní gbogbo ibikíbi tí wọ́n bá wà àbí tí wọ́n bá lọ. Tó bá wà láàrin àwùjọ, Ọlọ́run ọba mi sábà máa ń gbé orí wọn sókè ju àwọn ẹ̀yà tó kù lọ. Tí wọ́n bá wà nínú ilé, lóòótọ́ àwọn ènìyàn lè fẹ́ tẹrí wọn ba, ṣùgbọ́n ọjọ́ tí wọ́n bá ti rí ara wọn, tó bá ti rí ara wọn he, ọjọ́ yìí gangan ni ẹ̀dá wọn tó máa ń dá yàtọ̀. Ìṣẹ̀dá wọn máa ń dìde gédégédé ni, tó máa ń yàtọ̀ sí gbogbo àwọn ìṣẹ̀dá tó kù. Ṣùgbọ́n kíní kan ba àjàò jẹ́, apá ẹ̀gùn ju tán lọ. Bọ́lọ́wọ́n bá mi ṣe dá wọn lákàndá ẹ̀dá tó yìí, tó jẹ́ wípé kò sí orílẹ̀-èdè tí wọ́n wọ̀ tí wọn ò kí ń yí ìgbé ayé wọn padà, pàápàá jùlọ tó bá wá láǹfààní láti wà nínú ètò ìṣèjọba àwọn orílẹ̀-èdè ibi tí wọ́n wà. Tó bá wà nílé ìwé, àwọn ló sábà máa ń gbégbá orókè jù. Tó bá wà níbi ìkọ́ṣẹ́, tó bá sọ wípé eléyìí ò mọ̀wé, ọpọlọ ẹ ti kú, tẹ́ ẹ bá fi wọ́n sẹ́nu ìkọ́ṣẹ́, wọ́n máa mọ iṣẹ́ yẹn yàtọ̀. Àyàfi àwọn tí kò bá ní lọ́kàn, iṣẹ́ tí wọ́n bá ní lọ́kàn láti ṣe nìkan lẹ máa rí wípé wọ́n máa ń jẹ́ èrò ẹ̀yìn. Ṣùgbọ́n kíní kan wá wà nínú àwọn ẹ̀yà yìí ni wípé wọn ò mọ irú àǹfààní làlà tẹ́lẹ̀dùwà gbé fún wọn. Irú ẹ̀yà wo là ń sọ̀rọ̀ lé lórí lónìí? Mo mọ̀ wípé kálukú wa là ń ti ń já bà múra wa lọ́wọ́, tá a ti ń jẹra wa níyàn. Àkàn ní pé àwọn Saudi Arabia ni. Lóòótọ́, orílẹ̀-èdè Saudi ó jẹ́ orílẹ̀-èdè tẹ́lẹ̀dùwà yàn fẹ́ láyè tiwọn. Àwọn kan sọ pé orílẹ̀-èdè Amẹ́ríkà ni. Lóòótọ́, gẹ́gẹ́ bí slogan wọn, wọ́n ní àwọn ní God's own country. Àrí bẹ́ẹ̀ wípé wọ́n tayọ láwùjọ àwọn orílẹ̀-èdè lónìí, torí pé tá a bá ń sọ̀rọ̀ òkúta láwùjọ òkúta, ọ̀gá nìkan láwùjọ òkúta. Ṣùgbọ́n orílẹ̀-èdè Amẹ́ríkà kọ́ là ń gbéyẹ̀wò lónìí. Àwọn kan tiẹ̀ tí wọ́n tẹ̀síwájú, wọ́n ní orílẹ̀-èdè Israeli ni. Lóòótọ́, orílẹ̀-èdè Israeli làwa gbàgbọ́ wípé àwọn ní ìríjú Ọlọ́run lónìí, torí pé gẹ́gẹ́ bí Bíbélì ṣe sọ wípé àwọn ni àyànfẹ́ Ọlọ́run, wípé nígbàkúgbà tí wọ́n bá ti dẹ́ṣẹ̀ sélédùwà, Elédùwà gbé àwọn ọ̀tá dìde láti jẹ wọ́n níyà. Ṣùgbọ́n nígbàkúùgbà tó bá ti wá yí padà sí Elédùwà, Elédùwà wá tíjú àánú wò wọ́n. Ìyẹn ni ti àwọn ọmọ Ísírẹ́lì. Láàárín ọ̀tá ni wọ́n wà nínú ègún báyìí, òní màrìwò ìgbágòhun ẹ̀gún wọn lòun ní màrìwò tí ń ṣẹ̀ṣọ́. Ṣùgbọ́n ṣá, ẹ̀yin èèyàn mi, ẹ bá wa ṣíà ètò yìí lónìí. Ẹ̀yà tá à ń gbé yẹ̀wò lónìí kì máa ṣe ẹ̀yà Ísírẹ́lì, bẹ́ẹ̀ ni kì í ṣe ti Saudi Arabia, ti Amẹ́ríkà kọ́, bẹ́ẹ̀ ni kì í ṣe ti UK. Ṣùgbọ́n ká tó tẹ̀síwájú lónìí, ẹ jẹ́ ká kí àwọn tó wà lórí agbágbé, ká tún kí wọn síwájú díẹ̀ sí i. Adẹ́mẹ́fun Ọ̀ṣun Ṣemílóore Azeez, wọ́n ní ẹ kú ètò, ẹ ṣeun púpọ̀ ìyá wa, ẹ ṣe gan ni. Àríṣekọ́lá Òyekàn, wọ́n ní sure. Àríṣekọ́lá Òyekàn, replying to David Àríṣekọ́lá Òyekàn, wọ́n ní nice one. Adétáyọ̀ Bímisádé, wọ́n ní hello my people, please kindly help me with any amount, ẹ jọ̀ọ́. Adétáyọ̀ Bímisádé, ọjọ́ tẹ́ ẹ bá tún send message yìí síbí, a máa block yín finally lórí platform yìí. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ìjà tá à ń jà yìí kì í ṣèjà tiwa nìkan, ìjà tí yín gangan ló pọ̀ jù ń bẹ̀. Ìgbésẹ̀ wo lẹ ti gbé láti jà fúnlẹ̀ Odùduwà? Ẹ̀ ń láti béèrè lọ́wọ́ ara yín.
Ẹ rówó tẹ́ ẹ lè fi jẹun, ẹ rówó tẹ́ ẹ lè fi jẹun, ṣùgbọ́n ẹ rówó data láti máa fi tọrọ bárà kiri orí platform. Eléyìí kù díẹ̀ káàtó. Ara ń tàn sọ náà lélẹ́yìí. Láyé àtijọ́, àríran ọmọ Yorùbá tó ń tọrọ bárà o, ṣùgbọ́n lónìí, ọmọ Yorùbá, ìyáálé ilé, ìyàwó ilé, àwọn ọmọ ilé gan wọ́n ti ń gbégbá bárà, baálé ilé gan ti ń gbégbá bárà kiri. Àtúwá ní káwájà nítorí tiyín, ẹ̀túwá ní no, ọ̀pọ̀lọpọ̀ nínú yín kò tí ì sign ní petition o, ìwà ń tọrọ bárà kiri orí platform. Ìwọ tó o bá ṣetán láti jà fún orílẹ̀-èdè Odùduwà, kó o free ara ẹ, there is nothing for you. Gẹ́gẹ́ bí lágbájá ó ní ọmọ, nothing for you. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ̀yin admin, ẹ lè bá wa delete message yẹn. Èmi ò ní fọwọ́ ara mi delete ẹ̀. Tẹ́ ẹ̀ bá delete ẹ̀, máa block wọn lẹ́yìn ètò. Ẹ ṣé gan ni. Akínyẹmí Peters, wọ́n ní we really blessed in Yorùbá land. Ògúnbíyì Kẹ́hìndé, Odùduwà ni o. Akínyẹmí Peters, we have everything but we eating like slave. Ọlá ọmọ Ọládipúpọ̀ Àtàndá, wọ́n ní ẹ̀kọ́ ètò olóòtú ọmọ yáyìn lé ní o. Ẹ má bínú, mi ò rí Yorùbá yẹn kà dáadáa. Wabin Ọmọlúàbí ó ní this lady is everywhere asking for help. We are going to block her after this platform. Ó lè má jẹ́ obìnrin bó ṣe wà, ó lè jọkùnrin. Àwọn olórí burúkú 419. This is exactly gbogbo nǹkan tá à ń sọ lélẹ́yìí nípa tiwa Yorùbá. Ẹ jọ̀ọ́, ẹ má bà wá lójú jẹ́. Èyí tí ẹ bà wá lójú jẹ́ yìí náà ti tó. Òjó Àìná, wọ́n ní ẹkú ètò, Ọlọ́run á wà pẹ̀lú yín o, àmín àṣẹ Èdùmàrè. Akínyẹmí Peter, ó sún mi o. David Adelana, àwọn lanúlẹ̀ gbòò. Fọláhàn Joseph Ọlábọ̀dé, ẹ̀ka alẹ́ olóòtú, Ọlọ́run á sọ agbára dọ̀tun. Ọmọ ọba the king, don't mind them. Ẹ ṣeun púpọ̀. Ṣé ẹ rí ẹ̀yà tá à ń sọ̀rọ̀ lé lórí lónìí, òun ní ẹ̀yà Yorùbá. Ẹ̀yà Yorùbá lọ́gbọ́n lóòótọ́, ṣùgbọ́n mo ṣe àkàwé ẹ̀yà Yorùbá lónìí, ẹ̀yà Odùduwà, gẹ́gẹ́ bí ọ̀bọ jáwùrà. Ẹ má bínú, pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ la fẹ́ nà ń pàpà lálẹ́ tòní. Yóò bá yín wí, yóò bẹ́mi náà wí. Gbogbo ìgbà kọ́ la máa máa bú lágbájá àbí bú tàmẹ̀dù, ṣùgbọ́n àwọn àsìkò kan wà tó yẹ pé a ń láti máa sọ̀rọ̀ ìṣítí, ká máa sọ òótọ́ ọ̀rọ̀ fúnra wa. Yorùbá ní ká bọ̀wọ̀ fágbà, ká buyì fágbà. Lóòótọ́, ọ̀rọ̀ tó dáa gidi leléyìí, kódà ọ̀rọ̀ tí ò ṣe é fọwọ́ kó sẹ́yìn leléyìí, ṣùgbọ́n Yorùbá kan náà ló túbọ̀ tó ní pé ká máa sòótọ́ ọ̀rọ̀. Kò sí bá a ṣe máa sòótọ́ ọ̀rọ̀ tí ò ní bí ayé nù, kò dẹ̀ sí bá a ṣe máa sòótọ́ ọ̀rọ̀ tí ò ní báyàn wí. Ó máa ta pẹ̀tẹ̀pẹ̀tẹ̀, á ta sí ni lára. Ẹ jẹ́ kí gbogbo wa wá jókòó lálẹ́ tòní. Èyí tó bá jẹ́ ti tèmi ń bẹ̀, ẹ jẹ́ kí n mú. Èyí tó bá jẹ́ ti yín bẹ̀ lónìí, ẹ̀yin náà ẹ mú. Ẹ má tiẹ̀ gbé sábẹ́ yẹ̀wò yín rárá, ẹ fi ṣoṣùn kẹ́ ẹ fi para. Ẹ jẹ́ ká wá jókòó. Wọ́n ní bọ́mọ ìyá méjì bá wọnú yẹ̀wò, tó bá jáde síta, báwọn méjèèjì bá rẹ́rìn jáde, kẹ́ mọ̀ wípé irọ́ ńlá ni wọ́n pa fúnra wọn nú yẹ̀wò. Ṣùgbọ́n bọ́mọ ìyá méjì bá wọnú yẹ̀wò, tó bá rojú koko jáde síta, kẹ́ mọ̀ wípé òótọ́ ọ̀rọ̀ tó jìnnà sí irọ́ gédégédé òní wọ́n sọ fúnra wọn nínú ilé. Òní mo fẹ́ ká gbéyẹ̀wò lónìí. Mo fẹ́ ká jọ jókòó, ká fetí ara wa gbéyàwó ọ̀rọ̀. Mo fẹ́ ká wá nǹkan fìdílé, ká fìdílé nǹkan lónìí. Ẹ̀yin èèyàn wa ńlé, ọ̀rọ̀ tá a fẹ́ sọ lónìí, ó fẹ́ bá ọba láyé wí. Bẹ́ẹ̀ náà ni kò ní ṣaláì ta mọ́ ìjòyè, àwọn abilẹ̀kẹ̀ lọ́rùn, kò ní ṣaláì ta mọ́ àwọn bọ̀rọ̀kìnní láwùjọ o, àwọn tó ń wọ bàtà idẹ kiri ayé, kò ní ṣaláì ta mọ́ àwọn mẹ̀kúnnù, àwọn tí wọ́n pera wọn ní aláìní. Ṣùgbọ́n kò sí ẹ̀dá kan tó wà láyé tó ṣaláìní. Kò sí ẹ̀dá kan tó wà láyé tí kò ní nǹkan kan tó lè sọ di ẹni ńlá. Mo báyọ̀ kan sọ̀rọ̀ lánàá, à ń sọ̀rọ̀ nípa èmi ńlá ti bí kọjá, èmi ńlá tọ̀hún kọjá, kí lọ́nà àbáyọ? Ó tiẹ̀ ti sú mi. Mo wá ní ọ̀rẹ́ mi ọ̀wọ́n, ọ̀rẹ́ mi àtàtà. Mo ní torí arákùnrin tá à ń sọ yìí, A máa sọ wípé Marcus, wípé òun rí mi gẹ́gẹ́ bí mùsùlùmí. Mo ní bíi ti báwo? Ó ní tèmi bá fẹ́ ṣe nǹkan, èmi ò kí ń wo ẹ̀yìn wò, bí ló báyìí ló fẹ́ já sí àbí báyìí ni ò ní já sí. Mo ní má rò bẹ́ẹ̀, ẹ ó kàn lè rí bẹ́ẹ̀ lójú tiẹ̀, ṣùgbọ́n kí n tó ṣe tèmi, màá gbìyànjú wípé mo ti wò dáadáa bóyá ọdún 5 mo fẹ́ fi jìyà pẹ̀lú ìgbésẹ̀ tí mo fẹ́ gbé. Ọdún 5 yìí, èmi ò ní wá rọrú ìyà tí mo fẹ́ jẹ láàrin ọdún 5, ṣùgbọ́n lẹ́yìn ọdún 5, kí ló máa gbẹ̀yìn ẹ̀? Mo nígbàgbọ́ pé adùn ló máa ń gbẹ̀yìn ewúro. Ìyẹn jẹ́ ìdákọ̀ró tèmi. Ṣùgbọ́n ìwọ jókòó, má ronú wípé bóyá ìwọ ń dúró kéèyàn kan wá fún ẹ lówó àbí kéèyàn kan wá fún ẹ ní nǹkan kan kó o tó gbégbèsè. Gbogbo àyíká tó wà lónìí, àǹfààní ńláńlá ó yí wa ká lóòrèkóòrè, òbítíbitì àǹfààní ńlá ló yí wa ká ní gbogbo ìgbà, ṣùgbọ́n tá a bá lajú inú wa sílẹ̀, àní rí. Tó bá wá rẹni tó wá ta ẹ́ lólobó, dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá ẹ̀, kó dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dùwà wípé a mo rẹni tó ta mí lólobó, tó sọ mí jí. Ọ̀pọ̀lọpọ̀ nú àwọn olówó lónìí, ẹ lọ wò wọ́n dáadáa, ẹ wo bí wọ́n ṣe bẹ̀rẹ̀, ẹ wo bí tí wọ́n bá a dé, ẹ wo orú ìwé tí wọ́n kà. Àwọn tó lówó jùlọ láwùjọ lónìí, púpọ̀ nínú wọn, wọn ò kàwé, ṣùgbọ́n àwọn tí wọ́n ń forí kàwé, tí wọ́n ń fọrùn kàwé, púpọ̀ nínú wọn ló jẹ́ pé ní abẹ́ àtẹlẹsẹ̀ ẹni tí ò kàwé ṣùgbọ́n tó lówó, òun ni wọ́n ti ń jẹ, tí wọ́n ti ń mu. Kí ni ìyàtọ̀ láàrin àwọn méjèèjì? Ni wípé àwọn kan ní àfojúsùn ọjọ́ iwájú, ìyẹn ni wípé wọ́n ní àfojúsùn ọlọ́jọ́ gígùn, ìyẹn tá a mọ̀ sí long term vision. Ṣùgbọ́n àwọn kan, elérò kúkúrú ni wọ́n. Ń tá a fẹ́ jẹ́ lónìí, ń tá a fẹ́ jẹ lónìí, wọ́n máa fi ń ba ohun tí wọ́n fẹ́ jẹ lọ́jọ́ iwájú jẹ́. Torí ẹ̀ mo ṣe sọ wípé ibi tá à ń bọ́rọ̀ yìí lọ lónìí, ọ̀nà tá à ń lọ ò jìn, ṣùgbọ́n ibi tá a fẹ́ yà ló pọ̀ díẹ̀ lónìí. Ó ṣeé ṣe ká bá a lọ díẹ̀, ká padà sẹ́yìn, ká yà sọ́tún, ká tún yà sósì. Ó ṣeé ṣe ká tún yípo, ká yí ojú padà sẹ́yìn, ṣùgbọ́n níbìkan à ń bọ̀rọ̀ lọ lónìí. Wọ́n ní alágbẹ̀dẹ tó bá ń lurin poroporo lójú kan o, ó mà ní tó fẹ́ mú jáde ńbẹ̀ yẹn, èèyàn wa ń lé. Torí ẹ̀ náà mo ṣe sọ wípé àwọn tá a wà lójú agbágbé lónìí àtọ̀ nǹkan kan. Ẹ jẹ́ ká pín ètò yìí lónìí, torí ọ̀rọ̀ tòní ó lè jọ bí ìsọkúsọ, ó sì lè jọ bí ọ̀rọ̀ àwàdà. Àwàdà kọ́, tètè bọ̀ọ̀lì kọ́, irọ́ sì kọ́, bẹ́ẹ̀ ni eré sì kọ́. Ẹ̀yin èèyàn wa, mò ń pe ìran bàbá tó bí mi lọ́mọ ní ìran ọ̀bọ jáwùrà. Kì í ṣe wípé ó wù èmi náà kí n pè wọ́n ní ìran ọ̀bọ jáwùrà, ṣùgbọ́n àwọn kan wà tó jẹ́ pé ọmọ olójú ni wọ́n. Ọmọ olójú yàtọ̀ sí ọmọ elétì, bẹ́ẹ̀ ni ọmọ elétí náà yàtọ̀ sí ọmọ ẹgba. Ọmọ tó bá jẹ́ ọmọ olójú, ojú ni wọ́n fi ń bá wọn wí, ojú ni wọ́n fi ń bá wọn sọ̀rọ̀. Tí bàbá bá ṣẹ́jú sí i àbí tí ìyá bá wò ó bákan bákan, irú wọn á máa gbọ́ràn lẹ́sẹ̀kẹsẹ̀. Àwọn kan wà tí wọ́n pè ní ọmọ elétí, tó o bá sọ̀rọ̀ fún wọn, wọn ò kì í gbọ́ correction, wọn ò ní mọ àtúnṣe. Ṣùgbọ́n àwọn ọmọ ẹgba, ò bá ọ̀gbẹ́nulẹ̀ kó o fi bá wọn sọ̀rọ̀, wọn ò ní gbọ́. Kó o wò wọ́n bákan bákan, wọn ò ní wù ẹ́, wọn ò ní mọ̀. Ó dìgbà tó o bá gbé pàṣán sókè, tó o bá nà wọ́n kí wọ́n tó gbọ́. Ọlọ́run ní í ṣe wá ní àbí ìkọ́, Elédùà sì tún wá ṣe wá, kò ní í ṣe wá ní àkọ́ ọ̀gbà. Ṣé ẹ rí àbí ìkọ́ àkọ́ ọ̀gbà? Ó pọ̀ láàrin wa, ó pọ̀ láàrin wa, pàápàá jùlọ níran Yorùbá lónìí. Bó ṣe wà lólórí, bẹ́ẹ̀ náà ló wà láwọn èrò ẹ̀yìn. A máa máa yànnàná ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan lónìí kó bàa lè yé gbogbo wa. Mo ní kẹ́ ẹ pé ìyá Arísíká, ẹ bá mi pé bàbá Dáúdà o. Ẹ má gbàgbé kẹ́ ẹ pé bàbá Ògúnbíyì wípé kí wọ́n wá gbọ́ ètò lónìí. Gbogbo ẹ̀yin èèyàn wa nílé, ẹ máa bá wa share rẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń share, ẹ máa tẹ̀lé gbogbo platform wa o. Ẹ má gbàgbé pé Ìjìnlẹ̀ Rédíò ni wá, ìyẹn ní YouTube channel wa lórí YouTube, Ìjìnlẹ̀ Rédíò. Tó bá jẹ́ orí Instagram nǹkan, ẹ má gbàgbé ìjìnlẹ̀_radio_turkey. Bẹ́ẹ̀ bá wá sórí Facebook, ọ̀nà mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ́tì lè bá wa pàdé ńbẹ̀ o. Èkínní, ẹ lè bá wa pàdé lórí Ìjìnlẹ̀ FM, ìyẹn ní péèjì wa. Ẹlẹ́ẹ̀kejì, ẹ lè bá wa pàdé lórí group wa tá a mọ̀ sí Ìjìnlẹ̀ FM Media. Ẹlẹ́ẹ̀kẹta ni lórí timeline wa tá a mọ̀ sí Ìjìnlẹ̀ Marcus, ìyẹn ibẹ̀ ńlẹ̀ ti lè send wa ní friend request. Ẹ lè like, ẹ lè follow èyíkéyìí nínú gbogbo àwọn platform yìí. Ẹ lè tẹ̀lé wa lórí Twitter, èyí tá a mọ̀ sí Ìjìnlẹ̀ FM 2018. Bó ṣe máa jẹ́ nìyẹn. Ẹgbẹ́ ìpolówó ọjà yìí wá, Nítorí pé ìpolówó ọjà báyìí òun ni àgúnmòwò. Ṣé rí ìran Yorùbá, ó jẹ́ ìran kan tó jẹ́ wípé Ọlọ́run ọba mi dá ní ìdá ọ̀tọ̀. Mo jókòó, mo wò ó, mo ronú lóru èní àbí lóru àná títí tílẹ̀ fi mọ́. Mo wá wò wípé níbo la ti bùkù, kí ni àṣìṣe wa, kí ni ọ̀nà àbáyọ, báwo la ṣe lè ní àṣeyọrí ńlẹ̀ Yorùbá? Ṣùgbọ́n mo wá rí i wípé ọ̀nà àbáyọ wa ó wà lábẹ́ ẹsẹ̀ wa. Níbo ni a lè lúyọ? Wọ́n wà ní ọwọ́ wa níbi tá a wà yìí. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́, kí ni àṣìṣe wa? Nǹkan bíntín báyìí ò ní àṣìṣe wa nílẹ̀ Yorùbá. Ṣé ẹ rí àṣìṣe yìí? Mo wá wò ó sáà, mo wò ó sáà kan, ìgbà wo ni àṣìṣe yìí bẹ̀rẹ̀? Ǹjẹ́ ṣé látọ̀dọ̀ àwọn baba ńlá wa ni? Lóòótọ́, kò sẹ́ni tó mọ̀ rìn kórí ó má jì. Torí náà lẹ́lẹ́dùwà ṣe sọ wípé àwọn ẹ̀dá ọwọ́ Elédùwà àpétàn, kò sí bá a ṣe lè pé tán, bẹ́ẹ̀ ni a sì lè pé tán láéláé. Tó o bá ń wẹ́ni tó pé tán, jọ̀ọ́ lọ sínú sàárè, ẹ máa rí ẹni tó pé tán bẹ̀. Tó o bá rẹ́ni tó mọ̀ràn jù, gba ọ̀nà fi ayé ilé ayé sílẹ̀ kó o lọ sọ́run alákejì. Kò sí ẹ̀yà kan tí òun wọn lè kó àbí tí wọ́n lè fìmọ̀ ṣọ̀kan. Bàbá wa pé kíran Yorùbá ó fìmọ̀ ṣọ̀kan, ẹ jọ̀ọ́, ẹ bá mi gbàgbé ẹ̀, ẹ tutọ́ ẹ̀ dànù. Ṣùgbọ́n kinní kan wà tá a ní láti mú kúrò láwùjọ wa tá a bá fẹ́ dé ilẹ̀ ìlérí tá à ń lépa yìí, torí bẹ́lẹ́dùwà ṣe dá wa, ó dá wa nídàá ọ̀tọ̀. Mo wo gbogbo ẹ̀yà tó wà káàkiri àwọn orílẹ̀-èdè tí mo ti rìn káàkiri lé ní tere èjì tere, mi ò tí ì rí ẹ̀yà tó dàbí ẹ̀yà Yorùbá tí a mọ̀ sí ìran ọmọ Odùduwà lónìí. A lè máa wò wípé mò ń pe ẹ̀yà Yorùbá, mò ń pe Odùduwà, ṣùgbọ́n ibi tí ẹ̀yà Yorùbá dé, ìran ọmọ Odùduwà ó tàn kọjá abẹ lọ. Torí náà mo ṣe máa ń fi àwọn kan rẹ́rìn tó máa ń sọ wípé orílẹ̀-èdè tá a fẹ́ gbà yé, ẹ jẹ́ ká sọ orúkọ ẹ̀ ní Yorùbá, torí pé tá a bá ń sọ̀rọ̀ nípa Odùduwà, àwọn oníṣẹ̀ṣe ni wọ́n àbí nǹkan nǹkan. Àwọn Delta àti ìpínlẹ̀ Edo, wọn ò gbàgbọ́ wípé ọmọ Yorùbá làwọn, táwa náà sì mọ̀ wípé wọn ò kì í ṣọmọ Yorùbá. Lóòótọ́, wọ́n lè jẹ́ ìran Yorùbá lójú tiwa, ṣùgbọ́n tá a bá ń sọ̀rọ̀ nípa ìran Odùduwà, wọ́n gbàgbọ́ wípé ọmọ Odùduwà ni àwọn. Àwọn ẹ̀yà kan wà tí wọ́n ń pè ní àwọn Ìròbò, àwọn Ìsoko nípínlẹ̀ Delta lónìí, tó jẹ́ wípé wọ́n gbà wípé ikú ọ̀pọ̀nàpọ̀nà ó ní bàbá tiwọn, pé ibẹ̀ làwọn ti ṣọ̀ wá. Ọba Benin gbàgbọ́ wípé ọba àkọ́kọ́ nílẹ̀ Ìbínú, ọmọ Odùduwà ní tá a mọ̀ sí Ọ̀rànyàn. Now, ẹ jẹ́ ká wá wò báyìí. Ìjẹ́sẹ̀ ẹ jẹ́ mọ̀ wípé àwọn tó wà ní Ìròbò, Ìsókò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wọ́n sì ń fún ọba Benin ní ìṣákọ́lẹ̀ di ọ̀la? Bẹ́ẹ̀ ni, ẹ lọ wádìí ẹ̀ dáadáa. Now, ẹ jẹ́ ká pààyàn tì, ìyẹn ọ̀rọ̀ ọjọ́ míì ni, ṣùgbọ́n ká ẹ lè mọ ìyàtọ̀ tó wà láàrin Yorùbá àti Odùduwà. Gbogbo wa náà, ọmọ Yorùbá ni wá, ọmọ Odùduwà ni wọ́n ni wá. Gbogbo wa náà la sì fẹ́ kọ̀wọ́rìn kájọ máa lọ lẹ́yọ kọ̀ọ̀kan, torí pé ká má bàa lọ lẹ́yọ kọ̀ọ̀kan, ẹ má bínú, ká kọ̀wọ́rìn ká máa lọ ní tìí ní tìí ní tìí, kó bàa lè yẹ wá, kílẹ̀ ayé wa ó lè rójú, kọjọ́ ọjọ́ iwájú wa ó lè tòrò. Kì í ṣe bí àwọn olórí wa ṣe ń ṣe lónìí, torí wípé wọ́n ní bójú bá ń ṣe pé tá a bá fi hàn ojú ẹ, kò ní mọ̀rú ẹ̀gbin tóun ń ṣe. Ọmọ ọba the King amàtúkẹ́yìn, àrí àtẹ̀jíṣẹ́ yín lẹ́ẹ̀kan sí i. Wọ́n ní don't mind them. Prince Ọmọyẹmí Ọmọyẹni Tajudeen, I just joined the program now. Olóòtú, ẹ̀ka alẹ́, ẹ ṣeun púpọ̀, ẹ̀ka àbọ̀ sórí ètò. Akínyẹmí Peter, wọ́n kọ́wọ́ bojú. Bankole Fatima Eniola, wọ́n fún wa látẹ̀wọ́, ẹ ṣeun púpọ̀. David Adelana, wọ́n ní we have everything and still lack everything, sir. Bí ó ṣe jẹ́ nìyẹn. Ṣe rí n ta lack ń kékeré báyìí òní a lack. Alájà Anifat Raji Akínyìn, ìyá wa, wọ́n ní good evening, sir. Mustar Aleb, wọ́n ní ẹ̀ka alẹ́ olóòtú, ẹ ṣeun púpọ̀. Comfort Adéyẹmí, ẹ̀ka alẹ́, Olúwa yóò máa wà pẹ̀lú yín, àmì àṣẹ Èdùmàrè àti ẹ̀yin náà. Ọláyínká Campbell, ìyá wa, ẹ ṣeun púpọ̀ o. Wọ́n ní excellent evening, sir, ẹ kú ètò sir, ẹ ṣeun púpọ̀, ẹ káàbọ̀ sórí ètò mọ́. Princess tí ọ̀rẹ́ kọ̀yà, wọ́n ní ẹ kú ètò sir, Ẹ ṣeun púpọ̀. The Prince Ọmọyẹni Tajudeen, wọ́n ní ẹ̀ka alẹ́ olóòtú. Prince Ọmọyẹni Tajudeen, òtítọ́ ni ẹ̀ ń sọ olóòtú, ẹ ṣeun púpọ̀. Adé ọmọ ọba Murphy, wọ́n ní òótọ́ ọ̀rọ̀ o. Joshua Akínrìndé, bàbá ẹkú ètò, Olódùmarè akúgbẹ̀yìn ga akúgbẹ̀yìn gbè wá níjà, àmì àṣẹ Èdùmàrè. Elédùwà gbè wá níjà, ṣùgbọ́n káwa náà gbéra wa níjà ló wá kù lọ́wọ́ yìí. Adeleke Kazeem, ẹ kú iṣẹ́ ìlú, wàhálà yín kò ní í já sásán, àmì àṣẹ Èdùmàrè àti gbogbo wa. Mojírọ́lá Àwẹ̀dá, wọ́n ní ẹ kú ètò olóòtú, Odùduwà yóò gbè wá, Ọlọ́run yóò mú wa dé ilẹ̀ ìlérí, àmì àṣẹ Èdùmàrè. Káwa náà ó dìde, kélédùà ó lè mú wa délẹ̀ ìlérí. The Prince Ọmọyẹni Tajudeen, please send this flag to me. Ẹ ṣé gan ni, ẹ kàn sí wa lẹ́yìn ètò. Akínyẹmí Peters jẹ́ kọ́mọ̀, ẹ ṣé gan ni. Àwọn admin ò sí lójú agbágbé lónìí, kí wọ́n fi ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa kí wọ́n bá wa tẹ̀ sí ojú agbágbé. Ẹ jẹ́ kí n sáré tẹ̀ síbẹ̀, mò ń bọ̀, mi ò tí ì dé, a máa ṣe gàyà díẹ̀. +905367341665 ní ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ẹ máa pè wá sí. Òun náà ni ẹ bó ṣe wà ní ẹ ní ojú agbágbé. Ẹ jẹ́ kí a wò ó bí a lè pin ẹ̀ síbẹ̀. Ẹ̀yin èèyàn wa nílé, ẹ jẹ́ ká tẹ̀síwájú lónìí. Ọ̀dà, ẹ jẹ́ ká tẹ̀síwájú, ẹ jẹ́ kí n pin ẹ̀ mọ́lẹ̀. Òun náà ni ẹ. Ẹ má gbàgbé, ẹ má gbàgbé, ẹ má gbàgbé petition tí a nà sí ojú agbágbé, ẹ máa bá wa sign ní ẹ máa sign ẹ. Tẹ́ ẹ báyìí tí ì rí petition yẹn, ẹ kàn sí wa lẹ́yìn ètò kí a lè fi ṣọwọ́ sí yín. Ẹ̀yin èèyàn wa, mo ní ibi tá à ń lọ ò pọ̀, ibi tá à ń lọ ò mú, ṣùgbọ́n ọ̀nà tá a fẹ́ yà, ẹ̀rí bá a ṣe ń yọ̀, à ń yà sọ́tún, à ń yà sósì bí iṣu dàgí tí bàbá wa gbé sí agbágbé lẹ́ẹ̀kan. Hello sir. Hello. Ẹ ní sùúrù o, ẹ jọ̀ọ́, ó dàbí wípé kíní ẹ̀ wà connected. Hello. Oh.
Ṣé ń gbọ́ mi sìn?
Yà, mò ń gbọ́ yín.
Ṣé àwọn ọmọ Yorùbá ń gbọ́ mi?
Wọ́n ń gbọ́ yín ketekete, wọ́n ń gbọ́ yín káàkiri orígun mẹ́rin àgbáńláyé.
Ok, good. Ẹ kú ètò.
Ètò ni ẹ sà.
Ọlọ́run gbọ́ máa fún yín ṣe.
Àmín o.
Ṣé rí àwọn ọmọ Yorùbá la fẹ́ gba ìtúsílẹ̀ lọ́wọ́ location 9. Ibi tá à ń lọ kò jìnnà.
Àtọ̀.
Ibi tá à ń yà sí ló pọ̀. Ibi tá à ń yà sí ló pọ̀. Ibi tá a dẹ̀ ń yà sí yẹn, à nídìí wọn. À nídìí wọn. Ṣé lákọ̀ọ́kọ́, ṣé rí ẹ̀yin tẹ̀ ń ṣètò yìí, tẹ̀ pioneer ètò yìí tá à ń tẹ̀lé? First of all, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, understanding tó yè koro ó gbọ́dọ̀ kọ́kọ́ wà láàrin yín. And ká ní definite purpose. Ibi tá à ń lọ lélẹ̀. Explore plan òkè ibi tá à ń lọ lélẹ̀, bá ṣe máa ṣe lélẹ̀ kí ẹ̀yin definitely kò sí bó ṣe lè yí o, Judas máa wà láàrin yín o.
Bẹ́ẹ̀ni.
Màdàbí máa wà láàrin yín o. Bó jẹ́ ẹ̀yin mẹ́ta, méjì mẹ́ta lẹ máa gbá same thing yẹn mú, tẹ máa máa ṣe, tẹ máa máa ṣe, tẹ máa máa ṣe, tẹ máa máa ṣe. Ṣe rí nǹkan táwọn Yorùbá máa ń ní pé nǹkan táwọn á lọ sí Sókótó
ó wà lápò ṣòkòtò.
Ṣe rí gbogbo nǹkan tá a dáwọ́lé yìí kò ṣe nǹkan kékeré o. Kò yẹ má jẹ́ ká tọ́ra wa jẹ, kò ṣe nǹkan kékeré. Bẹ́ẹ̀ tọ́lọ́run ti lè gbẹ́mí yẹn dìde sínú wa, Ọlọ́run ti fún wa ṣe nìyẹn, ó ti ṣe é ṣe. A nídìí ìrànlọ́wọ́ lóríṣiríṣi láti fi dé ilẹ̀ Ọlọ́run dẹ̀ ti pèsè àwọn tó máa fún wa ní ìrànlọ́wọ́ yẹn, àwọn yẹn wà lẹ̀.
ilẹ̀ ìlérí.
But àwa gan fúnra wa, a ní láti mọ nǹkan tá à ń ṣe. A ní láti mọ nǹkan tá à ń ṣe. A ní láti mọ nǹkan tá à ń ṣe káwọn tó máa ràn wá lọ́wọ́ kó tó wá, because ẹni tó bá mọ iyì wúrà
la máa ń tà fún. Bẹ́ẹ̀ ni.
So wọ́n gbọ́dọ̀ rí that ultimate level of commitment ní nǹkan tá à ń ṣe. Like I said sometimes, gbogbo ẹ̀yin tẹ́ gbé kíní dání, gbogbo yín kọ́ ni ẹni commitment o, àwọn kọ́kọ́ ní interest ní o. Some people, some are not committed to the struggle. They are only interested in it.
And they are interested in it because of their own Personal, yeah.
selfish interest.
So all of you are not committed to the struggle. But the few ones among you that are committed, it would be nice if you guys put your heads together and choose a cause. Ká lè máa follow cause yẹn lọ. Ká máa follow ẹ̀ lọ. Because aláti máa ká máa tọrọ wa jẹ, nǹkan tá a gbé dání yìí kò ṣe nǹkan kékeré. Gbọ̀dọ̀ àtàdé bá jà.
Iṣẹ́ ńlá ni
àwọn náà wọ́n wọ́n fẹ́ mú fún wa lódindi, àwọn akọ̀dẹ̀ nígbà láàbọ̀.
Ètò bá débẹ̀ ló máa mọ̀ pé iṣẹ́ tá à ń ṣe òṣìṣẹ́ kékeré.
Ẹ kò ń ṣiṣẹ́ kékeré o. Jẹ́ nǹkan táwọn kan máa ń sọ wípé nǹkan kan táwọn lọ́wọ́ kan sọ ní kíní kan nǹkan kan. Lately, my own research, mo ti rí pé Awólọ́wọ̀ kọ́kọ́ ló ń ṣe wá, nǹkan tó sọ kọ́ ló ń ṣe wá.
Kòtà Awólọ́wọ̀ kò ṣe wá tọ́.
Naturally, the fact, naturally, some people are loyal to suffering. Naturally ni, and àwọn Yorùbá kan wà tó jẹ́ wípé wọ́n ti múlẹ̀ pẹ̀lú yà, kò sí bẹ́ẹ̀ ṣe lè sọ́wọ́ lè gbọ́.
Wọn ò ní gbọ́.
They are loyal to suffering.
Bẹ́ẹ̀ ni.
And unfortunately, almost all the leaders that we have in Yoruba land are wrong people. They are wrong people that never had our interests at heart, and they are not, they were cowards, and they are still cowards. It's unfortunate. People kan kí ni ẹ ó affect wa, ó dẹ̀ ṣe affect wa títí dìsìn. But we are lucky pé àwa kan ní generation yìí a ti dìde wípé ànígbà. Ọlọ́run á dẹ̀ tì wá débẹ̀ o.
Àmín o, àmín, àmín, àṣẹ Èdùmàrè.
But we have to be very, very courageous.
Bẹ́ẹ̀ ni.
We just have to be very, very courageous and know exactly what we are doing. And we keep fighting this cause, fully committed. Kí ni o ṣe child's play? Nǹkan tá a gbé dání yìí
Kò ń ṣe child play at all, at all.
Láti mọ̀ yẹn, kò ń ṣe child play.
At all. Àfi tá a bá kàn fẹ́ parọ́ fúnra wa nìkan ló kù.
Wọ́n láti mọ̀ pé yes, I'm gonna be a warrior. I'm ready to be a warrior. Kò ṣe child's play.
Ètò bá fẹ́ jẹun inú àpáta kò gbọ́dọ̀ wẹnu àké.
Bẹ́ẹ̀ ni o. Kí ni o ṣe child's play o? Kò ṣe child's play at all at all. Láti mọ̀ yẹn ni pé kò ṣe child's play.
Ẹ ṣé gan sir.
So Ọlọ́run máa fún yín ṣe o.
Àmín, àṣẹ Èdùmàrè. Ẹ ṣeun púpọ̀ sir. God bless you. Yes sir, that was it. Akeyemi Peters, wọ́n ní God help those who help themselves. Bẹ́ẹ̀ ni Alhaja Ìdáyàtú Muraina Fọlárin, up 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 Odùduwà nation, up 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 Yorùbá nation. Adétúnjì Olóòjó, wọ́n ní ẹkú ọ̀rọ̀ ìlú, lágbára Ọlọ́run, àṣeyọrí la máa ṣe lórúkọ lórí Odùduwà nation. Ẹ ṣeun púpọ̀. Búsàrè Ìdòwò, wọ́n ní coming late, olóòtú, ẹ̀kọ́ ètò. Ẹ ṣé gan ni bàbá wa, Ọlọ́run a máa fún wa ṣe pẹ̀lú àṣẹ tí Èdùmàrè. Ẹ̀yin èèyàn wa, gẹ́gẹ́ bí ohun tí mò ń sọ lọ, mo ní Elédùwà dá ẹ̀dá ilẹ̀ Yorùbá, ẹ̀dá ilẹ̀ Odùduwà, ẹ̀dá ilẹ̀kílẹ̀ tí ó bá wù yín kẹ́ ẹ pé Odùduwà, ó dá yàtọ̀ torí pé káàkiri orígun mẹ́rin àgbáyé, kò síbi tí ẹ̀yà Yorùbá ò dé, kò síbi tí ẹ̀yà Yorùbá, kò síbi tí wọn ò dé. Ugo wa, thank you so much. Ẹ má bínú pé a sọ Yorùbá, a sọ English lónìí. Ṣùkú oní Chukwu Okike Abiama bless Biafra and Oduduwa Middle Belt Nation. Amen, amen, amen. Thank you so much, Ugonwa. Please don't get cross tonight. We are speaking in our language rather, because Yoruba language is an international language. So we are speaking in our language tonight. So just take it the way it is tonight. Ẹ má bínú, ẹ káàbọ̀ sí orí ètò. Ṣé rí ìgbà tí mo jókòó tí mo wò wípé níbo ni ìṣòro wa ti bẹ̀rẹ̀ gangan, níbo ni a bá ìṣòro wa dé, ipò wo ni ìṣòro Yorùbá wà lónìí, kí ni ọ̀nà àbáyọ sí ìṣòro wa? Mo wá rí wípé Yorùbá ò ní ìṣòro. Ìṣòro Yorùbá kan ṣoṣo tí wọ́n ní ni wípé Yorùbá ò mọ̀ wípé àwọn níṣòro. Òun nìkan ṣoṣo ni ìṣòro tí Yorùbá ní. Ó dàbí ẹni tó ń ṣàìsàn tí kò mọ̀ pé òun ń ṣe àìsàn. Ó dàbí ẹni tó ń ṣàìsàn tí ò mọ̀ pé òun ń ṣàìsàn. Ẹ rí i pé irú wọn, Àti mọ̀rú àìsàn tó ń ṣe wọ́n, wàhálà ló máa jẹ́. Téèyàn bá ń ṣe àìsàn tí ò mọ̀ pé òun ṣe àìsàn, kò lè mọ̀rú oògùn tó máa lò sáìsàn náà. Ìṣòro kan ṣoṣo tá a nílẹ̀ Yorùbá nìyẹn. Nínú àwọn àìsàn yìí ní ìmọ̀tara ẹni nìkan wà o. Nínú àwọn àìsàn yìí ní àrùn kan wà. Nínú àwọn àìsàn yìí ní ìmúra ẹni lẹ́rú sìn, fira ẹni lé àwọn ọ̀tá lọ́wọ́ tó wà. Nínú àìsàn yìí, òun náà ní kíni ìwà àìnítìjú, àjẹbánu tó wà. Púpọ̀ nínú àwọn àìsàn yìí ló dẹ̀ jẹ́ pé àwọn olórí wa gan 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 òun ló ń bájà. Àìsàn yìí ti wá ràn débi wípé ó wá dàbí kánsà. Ó ti wá ràn títí ó ti ràn lọ sórí àwọn ọmọ gan tó jẹ́ àwọn aráàlú, tó jẹ́ ọ̀jẹ̀ wẹ́wẹ́ aráàlú. Àìsàn yìí, lóòótọ́ àwọn kan ti mọ̀ pé Yorùbá ń ṣàìsàn, àwọn kan sì ti mọ ọ̀nà àbáyọ sí ìṣòro Yorùbá, ṣùgbọ́n àwọn tí wọ́n mọ àìsàn Yorùbá yìí, tí wọ́n ti mọ ọ̀nà àbáyọ irú àìsàn gangan tó ń dojúkọ Yorùbá àti irú ọ̀nà àbáyọ sí ìṣòro Yorùbá yìí, wọn ò tó nǹkan kan. Lóòótọ́ ni mo nígbàgbọ́ tó sì hàn kedere wípé àwọn alálẹ̀ kò kí ń fi ti ọ̀pọ̀ ènìyàn ṣe. Ẹ jẹ́ ká padà sígbà ìwáṣẹ̀ lọ́jọ́sí. Àwọn jagunjagun ìlú wọn ò kí ń pọ̀ tó àwọn aráàlú. Àwọn tí wọ́n wà nínú ọ̀gọ̀rọ̀ aráàlú yìí, lára wọn ni àwọn ojó wà, akọni díẹ̀ péréte ló wà láàrin wọn. Hello, sir.
Bàbá mi ìjìnlẹ̀.
Yes, sir.
Ṣé àwọn Yorùbá wọ́n ń gbọ́ mi?
Wọ́n ń gbọ́ yín.
Ok, mo lórí kan tí fẹ́ kọ́ fún ọ.
Ok.
Wọ́n ti mọ̀ wípé a ti sọ ògo nù. Òkúta rẹ̀ sọ́nù yẹn tẹ̀lé, wàá ti dà gbà padà. A ti sọ ògo nù rẹpẹtẹ.
Rẹpẹtẹ, bí tá à ń bọ́rọ̀ lọ gangan lénìí nìyẹn.
Ògo yẹn àwọn àtìlẹ́dà ti gbà padà. Mo ṣe ọ̀gbọ́n mọ̀ wípé orin old school ni o. Àwọn new generation wọn ò mọ̀ o.
Ìyẹn gangan là ń pè ní evergreen. Àwọn orin mélòó ni wọ́n ń kọ lẹ́ni tó ń jẹ́ evergreen? Orin àtijọ́ yẹn gangan, òun gangan ni wọ́n ń pè ní evergreen, orin tí ò lè ṣá láéláé, tó yẹ pé tẹ́ ẹ bá gbọ́ orin tó máa kọ́ yín lọ́gbọ́n, tẹ́ ẹ máa rí ọgbọ́n kan tàbí méjì dìmúnú ẹ̀. Ìyẹn gangan ni wọ́n ń pè ní evergreen.
Ìgbà tí mo gbórin yìí níjẹta, mò ń ké ni. Tí mo gbórin yìí níjẹta, mo wà ní mall, mò ń ké ni. Pé ah, kí ló wá ṣe wá àwọn ọmọ Yorùbá? Kò mà síbi tó dàbí ilé lẹyẹ ń ké o. Ẹ rántí orin yẹn?
Ẹ máa nìṣó sà.
Kò mà síbi tó dàbí ilé lẹyẹ ń ké o. Kò síbi tó dàbí ilé ju bí tàbí mi. Àbí mi nílẹ̀ Yorùbá nílùú Nàìjíríà. Kò síbi tó dàbí ilé ju bí tàbí mi. Ìlú owó, ìlú ọlá, ilẹ̀ Yorùbá. Kò mà síbi tó dàbí ibi tàbí mi. Ìlú owó, ìlú ọlá, ilẹ̀ Yorùbá. Kò mà sí ohun tèmi fẹ́ ju bí tàbí mi.
Ibi tá a bí mi.
Kò síbi tó dàbí ilé lẹyẹ ń ké o. Kò mà sóhun tèmi fẹ́ ju bí tàbí mi. Àbí mi nílẹ̀ Yorùbá nílùú Nàìjíríà. Kò mà síbi tó dàbí fẹ́ ibi tàbí mi. Ibi tàbí mi nìyẹn. Ibi tàbí mi nìyẹn. Ìlú owó, ìlú ọlá nílẹ̀ Yorùbá. Ẹ̀sìn sìn àwọn nǹkan tó sọ dì.
Wọ́n sọ di nǹkan mi, wọ́n sọ di yamayama mọ́ wa lọ́wọ́.
Kò mà sí ohun tèmi fẹ́ ju bí tàbí mi. Fẹ́ kọ́kọ́ ilẹ̀ Yorùbá mi lọ. Fẹ́ kọ́kọ́ ilẹ̀ Yorùbá mi lọ. Ìlú owó, ìlú ọlá nílẹ̀ Yorùbá.
Ọ̀pọ̀lọpọ̀ ni ò tí mọ ibi tá à ń lọ. Wọn ò tí mọ ohun táwọn fẹ́ gangan gan.
Ṣe ní yé kò jẹ́ because àwọn people yẹn, àwọn mọ́là yìí, wọ́n di ayé wa jẹ́ ni.
Àwọn mọ́là kan ni wọ́n bá yé wa jẹ́, àwọn fúnra wa gogogo là ń bá yé ara wa jẹ́.
Ẹ adé àgbà fún wọn ni.
Á gbà fún wọn ni. Kò sí nǹkan tẹ́mi fẹ́ Tàbí mi ò lè Yorùbá ìlú mi fẹ́ o.
Ẹ wo. Ẹ yá tẹ̀síwájú lórí ètò. Ẹ ṣé gan bàbá. Ọlọ́run á wà pẹ̀lú yín, Ọlọ́run á wà pẹ̀lú yín, Ọlọ́run á sìn wá délẹ̀ ìlérí. Ṣùgbọ́n káwa náà kọ́kọ́ gbé ìgbésẹ̀.
Bẹ́ẹ̀ ni o.
Ẹ ṣé gan sà. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń sọ lọ kí bàbá wa tó pè wọlé. Bàbá wa the Prince Ọmọyẹni Tajudeen, wọ́n ní Ọlọ́run á mú wa kúrò ní oko ẹrú àwọn amúnisìn ọ̀dàlẹ̀ nínú àwọn ọmọ Yorùbá. Àwa náà la máa múra wa kúrò ńbẹ̀ kọ́lọ́hún tó ta sí wa. A gbọ́dọ̀ gbóhùn sókè, a gbọ́dọ̀ ṣe ìgbésẹ̀, a gbọ́dọ̀ gbé ìgbésẹ̀, a gbọ́dọ̀ dìde kélédùwà tó ràn wá lọ́wọ́ o. Wọ́n ní inú yín á dùn bàbá yẹn, ẹ ṣeun púpọ̀. Òjò Àìná, wọ́n ní wọ́n ti sọ di aṣálẹ̀. Kò sẹ́ni tó sọ lọ́wọ́ wa di aṣálẹ̀ o, ilẹ̀ wa ṣì wà ń bẹ̀ ní kánpé. Hello.
Hello.
Ẹ sà, ẹ káàbọ̀ sórí ètò sà o. Orúkọ yín bí tẹ́ ti ń pè wá?
Ẹ kálẹ́ olóòtú o.
Ẹ sà.
Kristo Ọlárẹ̀wájú láti Germany.
Láti Germany. Ẹ tẹ̀síwájú sà, ẹ ti wà lórí ètò.
Ẹ wo, ẹ kú ètò, Ọlọ́run á máa túbọ̀ máa fún yín ṣe.
Àmín, àṣẹ Èdùmàrè.
Ṣé àwọn ọmọ Yorùbá, ṣé wọ́n la sílẹ̀, ṣé wọ́n gbọ́ mi dáadáa?
Wọ́n kúkú ń gbọ́.
Especially gbogbo àwọn ọmọ Yorùbá tí wọ́n wà ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí.
Wọ́n ń gbọ́ yín.
Ṣé rí àwọn ọmọ Yorùbá tó wà ní Nàìjíríà, mo sì ń rí ọ̀pọ̀lọpọ̀ wọn nírí pé ìyà tó ń jẹ wọ́n yẹn, ó dà kó tó bá wọn lára mu. Àwọn gan ló yẹ ká máa pè ní suffering and
And smiling.
Ṣó ti yé yín?
Bẹ́ẹ̀ ni.
Because I don't really understand. Nǹkan ṣẹlẹ̀, káwa ọmọ Yorùbá ká má lè dúró. Okay, now a lot of people lè dáko mọ́. Ẹ sá fún àwọn Fúlàní lórí ilẹ̀ yìí. Ẹ lè dáko mọ́, ẹ lè ṣe anything mọ́.
Àní bàbá bàbá kan nínú àwọn bàbá àgbà àyà òṣì tó wà nílẹ̀ Yorùbá yẹn tí mo sọ pé màá dárúkọ wọn lọ́sẹ̀ tó kọjá, a sì ń bá a bọ̀ ni, a sì ń bá a bọ̀ ni, màá dárúkọ wọn. Nǹkan tó yẹ kí wọ́n ṣe, wọ́n tún fún un lówó. Bàbá ẹlẹ́ẹ̀lẹ́ ṣe kí ni ẹgbà ẹ ṣe. Ó dá wọn ní ọjọ́ bíi mélòó kan. Ìgbà tí yóò ṣe kí ni, ọ̀sẹ̀ kínní lọ, ọ̀sẹ̀ kejì, kẹta, ìkẹrin, oṣù kan kọjá, oṣù 2 tí ń lọ, bàbá ẹ dáwó padà, ó lóun máa pa gbogbo wọn tán ni.
Ẹ̀yin náà wọ orúkọ báyìí. Okay, now à ń jà ẹ̀yìn àwa tá a wà l'abroad, tá a wà l'abroad, ó dà pé jẹ mo wá mú táyà fún àwọn tó wà ń lé lọ. Tá a ṣẹ́jú gbogbo àwọn tó wà ń lé yẹn, wọ́n bá ọkọ̀ jáde kúrò ní Nàìjíríà. Tí wọ́n bá jáde kúrò ní Nàìjíríà, tó bá rí nǹkan tó ń ṣẹlẹ̀ látàrí, wọ́n á mọ̀ pé ìyà gidi, inú ìyà gidi tó ń ṣe kékeré làwọn wà.
Ìyá elékùrọ́ gidi.
Yorùbá land, we have everything, everything to become a somebody. Ẹ lọ wo record ní gbogbo West Africa, Nigeria is number two country tó ní wealth jù, tó lówó jù in the whole West Africa. So what are we saying? Àwa táwa wà nílé, àwa táwa wà l'abroad, wà ń pariwo, à ń jà, à ń ṣe gbogbo ẹ̀yin tẹ̀ wà nílé tó yẹ kí wọ́n ní ẹlẹ́rù ló máa kọ́kọ́ kọ́ fẹ́. Ẹ̀yin tẹ̀ wà nílé, ẹ dìde, ẹ sọ̀rọ̀, ẹ pariwo, ẹ wá wò bóyá àwọn èèyàn máa support yín or wọn ní support yín. Báwo ni Fúlàní ṣe máa lé wa lórí ilẹ̀ wa káàdẹ̀ ní lè ṣe anything? Àdẹ̀ sọ pé ọmọ Yorùbá alágbára, alóògùn, adídí kan, gbogbo àwọn tó lóògùn yẹn kò ní wọ́n wà, ṣé wọ́n ti kú ni?
Àwọn tó
Àbí àlẹ́ akíkanjú kankan mọ́ nílẹ̀ Yorùbá ni?
Àwọn náà tún máa pè yín Pé ẹ pé àwọn ẹ fowó ránṣẹ́ sí account àwọn káwọn fi ṣe nǹkan.
Problem wa.
Ẹ jọ̀ọ́.
Àwa táwa bí a ṣẹ̀ṣẹ̀ máa wá send owó sí wọn.
Ẹ àìmọye wọn ta ti send owó sí, ta send owó sí, àfowó ránṣẹ́ sí wọn ò fi ṣe nǹkan kan.
Àbáwọn tó wà lé ni, àwa táwa bí a lè decide pé àwa lé mọ́, a máa jókòó sáà bọ́ọ̀lù, family wa wà bí, ìyàwó àwọn ọmọ wa wà bí, àjókòó pa síbí. But à ń jàjà pé wẹ́ ilé lápọ̀ sí ní oko, àjò lè dàbí ilé. So àṣẹ fight bọ̀ ẹ̀yin tẹ̀ wá lé tó yẹ kẹ́ dídí, ẹ máa expect pé káwọn kan ṣe máa send owó s'account kẹ́ tó ṣe the right thing. Wọ́n bá àwọn ọmọ yín lẹ́rú, gbogbo àwọn ọmọ ọmọ àrọ́mọdọ́mọ ọmọ tẹ́tí bí gan, wọ́n ti wà nínú slavery. So what is their problem? Kán dákẹ́, kán má jà, kán wá wò bọ́n ṣe máa ṣe ẹrú nílẹ̀ bàbá tó bí wọn. Gbogbo àwọn tó jó lórí wọn yẹn, gbogbo àwọn bá wọ́n máa bọ́ sínú private jet, oníkálukú máa sá lọ, àwọn ló máa wà bẹ́ẹ̀. So
Àwa táwa ń bí gbogbo nǹkan táwa bá ní lágbára la máa ṣe, but ẹ̀yin tẹ̀ wá lé gangan lẹ́ni main iṣẹ́ tó pọ̀ láti ṣe bẹ̀. Ẹgbẹ́ mi ló máa kọ́kọ́ fẹ́. Yorùbá ní gbogbo nǹkan tó yà lè jà fúnra wa, kí ló wá ṣe wá ṣáàtì kò ní àbí kí ló ṣẹlẹ̀? Àbí ebi ló pa wá tàbí lè ṣe mọ́ ní láàyè jà? Fúlàní wá lé wa lórí ilẹ̀ wa, àrí kankan ṣe. Àmọ́ abọ́ síta, ọ̀pọ̀lọpọ̀ àwọn bloggers tó máa wà lórí social media, wọ́n máa pariwo, wọ́n wà wá Nàìjíríà ń bẹ̀ yẹn, wọ́n máa pariwo ẹ kí nìkan, ariwo lásán lẹ̀kan pa. There is nothing.
Ẹ wo àwọn tó wà lójú agbágbé lónìí, àwọn 33, 33 ló wà lójú agbágbé báyìí tí wọ́n wo ètò, ṣùgbọ́n tó bá jẹ́bi tí wọ́n ti ń búra wọn ni, ah, ẹ máa ti rí millions.
Àwọn nǹkan tí ò necessary ní òun là ń wọlé lórí. Tó bá ṣe bíbí Nàìjíríà sí, ẹ máa rí wọ́n máa vote, ẹ máa rí vote bó ṣe máa lọ lóríṣiríṣi with their money. Wọ́n wá ní kẹ́ jà fún future yín, kẹ́ jà fún ọjọ́ ọ̀la àwọn ọmọ yín, ẹ lè ṣe yẹn. So I don't know. So tó bá gbẹ́jà ẹ wù wọ́n, kọ́ continue kọ́ máa jẹ́ níṣó. Àwa máa máa pariwo, á dẹ̀ máa sọ tiwa, a máa ṣe wọn bá nǹkan tá a bá lè ṣe. But tí ìyá yẹn bá wù wọ́n jẹ, kán continue kọ́ máa jẹ́ níṣó. So mi ní sọ jù báyẹn lọ, olóòtú.
Ẹ ṣé gan sir.
Ọlọ́run á túbọ̀ máa fún yín ṣe.
Àmín, àṣẹ Èdùmàrè. Ẹ ṣeun púpọ̀. God bless you, sir. Ẹ sir, ó dà o, sir. Ah, Akínṣeyè Adébáyọ̀, Nàìjíríà ní agbára Ọlọ́run, ilẹ̀ Yorùbá á bọ́ lóko ẹrú. Àmín. Agbára Ọlọ́run ni, ṣùgbọ́n àwa gbọ́dọ̀ gbé ìgbésẹ̀. Kò sí ní tẹ́lẹ́dùwà ò lè ṣe, ṣùgbọ́n oríṣiríṣi nǹkan ni Elédùwà ò ní í ṣe. David Adelana, wọ́n ní, "I have share your program." Ẹ ṣeun púpọ̀. The Prince Ọmọyẹni Tajudeen, mo fẹ́ pè yín sí àkíyèsí kan pẹ̀lú gbogbo àwọn ọmọ tí wọ́n pa ní toll gate nígbà EndSARS. Ṣé ó yẹ kí àwọn kan tún jáde wípé wọ́n fẹ́ ìbò eléyìí tí wọ́n dì kọjá ní Èkó, ìdìbò senator? Ó ṣe mí láàánú gan-an ni. Ẹ kò sí wàhálà. Mo ní mo ti sọ lẹ́ẹ̀kan sẹ́ẹ̀, mo ti sọ lẹ́ẹ̀kan, mo ní ṣẹ́rí olórí ìṣòro tá a rí nílẹ̀ Yorùbá. Mo jókòó, mo tútù wò, mo tútù rò lẹ́ẹ̀kan sí i wípé kí ni olórí ìṣòro gangan, kí ni olórí àìsàn gangan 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 tó ń dojú kọ wá, kí ni olórí àìsàn gangan gangan tá a ní nílẹ̀ Yorùbá? Wọ́n wò pé àìsàn tá a ní tó jẹ́ olórí àìsàn tá a ní nílẹ̀ Yorùbá, ẹ̀rù wà nú ẹ̀ o, yẹn tá a mọ̀ sí ojo, ìmọ̀tara ẹni nìkan wà nú ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n olórí àìsàn tá a ní gangan ni wípé àmọ́rú àìsàn tó ń dojú kọ wá nílẹ̀ Yorùbá. Hello, hello sir. Ya, ẹ káàárọ̀ sir, àbí ẹ káalẹ́ sir? Ẹ káalẹ́. Ẹ sà, aago 11 ṣe kọjá lọ́dọ̀ wa ni.
Pétérù ọmọ Akínyẹmí ló pè láti ìlú Dublin.
Ẹ káàbọ̀ sórí ètò sir.
Ẹ̀rọ àṣà, ẹ̀kújọ́ mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú sir o.
Ẹ̀rọ àṣà.
Ẹ sà.
Ṣe rí ètò tẹ́ program tẹ́ ń bá lọ yìí.
Bẹ́ẹ̀ni.
You are enlightening our people.
Ẹ ṣé gan sir.
But wá kù sí wọn lọ́wọ́ láti gbọ́. Ṣẹ́rí kankan tí mo rò pé ó ń dá wa láàmú lórílẹ̀‐èdè yẹn.
Bẹ́ẹ̀ni.
Ẹ mọ̀ ẹ ní kí ni?
Bẹ́ẹ̀ni sir.
Spirit of fear, àrùn bẹ́ẹ̀rù. Ṣé tí n bá ṣe kíní, ṣe kíní yóò ní lẹ́yìn? Ṣé tí n bá ṣe kíní, ṣe kíní yóò ní lẹ́yìn? Kò tó ń bá wọn lẹ́rù gangan nìyẹn o.
Ìkan lára àwọn àìsàn tó ń dojúkọ wá nìyẹn, ṣùgbọ́n olórí ẹ̀ gangan ni wípé àti ìjókòó ká mọrú àìsàn tó ń ṣe wá, bóyá àti ìmọ̀ pà ń ṣàìsàn.
Ẹ gbọ́ mi bàbá mi, wọ́n ò lè mọ̀ bá ìṣàìsàn nítorí pé kí àwọn people yìí wọlé wọn láti lọ fún àwọn nínú owó nínú wọn láti fi ìbẹ̀rù wọn pa, láti kí ìbẹ̀rù wọn kọ́ má lè sọ̀rọ̀. Ìjẹ́ ìmọ̀ tó bẹ́ẹ̀ ṣe ń ṣètò làwọn kan ń lọ sí ló kálukú ní wọ́n lọ fún wọn lówó pé tán bá ti ní kó ṣe nǹkan báyìí má ṣe. Wọ́n kàn fẹ́ fàyọ ọmọ ẹgbẹ́ yìí. Ṣé ẹ mọ̀ bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Lẹ́yìn ṣe ń ṣe tí làwọn náà ń ṣe tiwọn. Ṣùgbọ́n tí wọ́n yẹn ń rìn nígbà tẹ́ ẹ sọ̀rọ̀ ẹ láwọn 33 ló wà lórí program. Ẹ lè rèrò kò pọ̀ nígbà tá a fún yàn. Tá a sọ̀rọ̀ èèyàn lẹ́yìn. Tá a jà nítorí ọkọ tàbí nítorí aya àyè lọ. Nígbà tí ṣe bá ń pínwó, tá a ń pówó lórí ètò yẹn ni àárẹ̀ rò tí ó pọ̀.
Wọ́n máa pọ̀ torí àtẹnujẹ.
Àárẹ̀ rò tí ó pọ̀. Àárẹ̀ rò tí ó pọ̀. Ṣùgbọ́n torí bá ìwọ tó jẹ́ wúlò fún wọn Ẹ̀yẹ́ jẹ ẹgbẹ́ bá mi wọnú oṣù tí bàbá yẹn gbé dání lẹ́ẹ̀kan. Ẹ wo ṣe ẹ bó ṣe tó. Ẹ wá ṣe like 500 ẹ̀ ká post ẹ̀ sí country ni. Ẹ jọ ẹ sọ iye owó tá a máa make lórí ẹ̀. Ẹ jọ ẹ kàn sọ iye owó tá a máa make lórí ẹ̀.
Ah, owó gidi ni.
Ilẹ̀ tá a ní lásán owó ni. Ilẹ̀ orílẹ̀-èdè wa nílẹ̀ Odùduwà owó ni. Fún yẹ kó orílẹ̀-èdè Odùduwà owó ni. Kò sí nǹkan tó ṣe nínú yẹn tí ìṣòwò.
Kò sí.
Àjẹ̀jókòó kalẹ̀.
Àní Ọlọ́run dá wa ní ìdá ọ̀tọ̀. Ọlọ́run dá wa ní ìdá ọ̀tọ̀ sẹ́ẹ̀, ìdá ọ̀tọ̀.
Seriously, we are specially made. Throughout the world, we are special. Look, ó dà kọ́ lọ ní ìdá wa láti mọ̀ wá láti mọ̀ ní ìbàjẹ́. Ọlọ́run ní ìdá wa ni nítorí pé kí ni ó wò wípé kò yẹ kí àwọn dúdú yẹ ká jìyà. Ọlọ́run wá fún wa ní gbogbo nǹkan tá a fẹ́, gbogbo àlùmọ́nì tá a fẹ́, Ọlọ́run fún wa. Ẹ́ I proud that I come from Africa, but notwithstanding, we have some people in that Africa, they did not want the progress of Africa. Wọ́n fẹ́ o, wọ́n fẹ́. Because àwọn people wo ready àti kúrò, àwọn tí ó kúrò wọn kọ́ máa tọrọ owó, kọ́ máa béèrè fún mi ₦5. Nǹkan fẹ́ nìyẹn. Ẹ̀wọ̀n tó ta fi ń ké, ẹ̀wọ̀n tó ta fi ń sọ. Kò tí ẹ kí ìsinmi ẹ̀ka, ó yẹ kí gbogbo wọn ti dìde kí wọ́n wá fẹ́ gbọ́ nígbà tí a bá tó jẹ wọn tó yọ wọn. Ó tó nígbà tó wọn bá tó ń yọ̀bọ̀ yọ̀bọ̀ sí padà ẹ̀ pé bàbá mi níbo lẹ wà nígbà tó ní lè yìí báyìí. Kí ló dé tẹ́yìn náà dìde pàtàkì kẹ́ ẹ̀ dìde? Ẹ́ ìbàjẹ́ pàrọ̀ bàbá ti wá ti ìjà nígbà yẹn. Táwa máa wà ní pọ́blẹ́mù táwa wà yìí.
Àtọ́.
Àní kán dìde, ẹ̀yọ́ mọ̀ tuntun ẹ̀gbọ́n mi ẹ̀ dìde. This is time that you can fight. Ẹ sign petition, kí yẹn ti lè láti sign iye ò lé. Fight for your right ní ìjà kan ní kò ṣe complain lásán ni. Ṣé wọ́n gbowó lọ́wọ́ ẹ̀ ni? Wọ́n ò gbowó lọ́wọ́ ẹ̀ náà. Gbogbo data tó máa lò kí ṣe nǹkan tó pọ̀ jù, ṣùgbọ́n pọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè wa bí ìmọ̀ kan tó máa ṣe wà. Bóyá ẹrù ni o, bóyá kankan ni, I don't know. Wọ́n máa pa mí, ta ló fẹ́ pa ìjọ wo náà láàárín kú? Die one day, a máa kú lọ́jọ́ kan, ó ṣú ọ̀, a máa kú lọ́jọ́ kan. Wà ń bẹ̀rù. Wọ́n lọ́mọ gọ̀.
Oní tí ò bá kú, kí ló ń pọ ọmọ bí òṣàgọ̀?
Ẹ jọ, kí ló fẹ́ pọmọ bí òṣàgọ̀ náà rẹ̀? Ẹ wá ń sọ fún mi pé ẹ wá jókòó sílẹ̀. Àwọn bàbá yẹn wà níbẹ̀, wọn ò rí kankan ṣe. Ẹ àwọn kan ń ṣe ọmọ wọn fún wọn ní mọ́tò bọ̀gìnì, èyí jẹ́ ìjókòó sílẹ̀, ẹ ẹ̀rọ jẹ àárọ̀ jẹ, ẹlòmíì ò ní sọ̀kan jẹ, àwa táwa ń lu làmọ̀ kan táwọn forí mọ́. Káṣá máa mú wá, èyí ò tiẹ̀ ní gbèsè kankan tẹ́ ẹ lè gbé, káṣá máa mú wá, ká máa mú wá, ká máa mú wá, ká máa àjẹ ìké lójoojúmọ́ ẹ̀ lè gbọ́. Ohun tí ó ṣe wà àti ìdílé ẹ̀ láǹfààní à ń kéré lórí, ó yẹ ẹ̀ṣẹ̀lẹ̀ ẹ̀ṣẹ̀lẹ̀, wọ́n jókòó sílẹ̀ wọn ọ̀gbọ́. Kò sí security, àwọn people yìí wọlé, wọ́n pa àwọn èèyàn bó ṣe wù wọ́n. Àwọn ọlọ́pàá daṣẹ́lẹ̀, wọ́n láwọn òṣìṣẹ́ wọn torí pé wọ́n ti sọ pé wọ́n jà fẹ́ tọ́jú. Àwọn ọlọ́pàá náà pàṣẹ sí. Ẹ́ àwọn bàbá tó gba tó ṣiṣẹ́ fúnjọba, wọn ò rí pension gbà, ebi ń pa wọn, ìmí ti kú dànù, ó sì jókòó pé òun ò lọ. Ó dáa ká gbọ́n o. Ó dáa ká gbọ́n o.
Ẹ wo, ẹ ṣé gan ni sir, I really appreciate kọ́ yín. Ẹ̀rí bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ ẹ múra dákẹ́ ń wọ̀ mí lákínyẹmí ara.
Ó dùn mí, ó dùn mí, ó dùn mí. Because a ti sọ kínní, sọ kínní, time with that number, time with that number, a ti sọ. Kò yẹ ká máa repeat ọ̀rọ̀ kan lójúmọ́, bọ̀ ṣé ní gbogbo ọ̀rọ̀ ká repeat ọ̀rọ̀ kan náà là ń repeat látọjọ́ yìí.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ kan ṣoṣo yìí. A kàn repeat ẹ̀ náà ní, ṣé kò yẹ kó ti wọ̀ wọ́n létí ni?
Ṣẹ̀rí.
Ó yẹ kó ti wọ̀ wọ́n létí.
Àwọn èèyàn wa, seeing is believing lọ́rọ̀ wọn. Tí ò bá délẹ̀, wọn ò ní mọ̀.
Ẹ má jẹ́ ká wọ́n tó dìgbà tó má tó wọlé tán.
Ó dìgbà yẹn tó má ẹyọ kọ̀ọ̀kan bo, àbí tó bá bẹ̀rẹ̀ sí ní pa wọ́n in mass kan tó mọ̀. Wọ́n ti ń pa wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan, wọn ò mọ̀, wọn ò dẹ̀ tí ì gbọ́n náà pé kò tí ì sí kankan.
Jesus Christ. Jesus kátó. Ó dà, ẹ máa dé tó lọ.
Ẹ sà, ẹ ṣe.
Ibi tó bá para wọn jọ máa ràn wọ́n lọ́wọ́.
Ẹ ṣé gan sà, ẹ ṣeun sà.
Ẹ wá, ẹ wá.
Ẹ ṣeun.
Kò sí.
Ah, bó ní kí n tún ti bẹ̀rẹ̀, ẹ̀yin èèyàn wa. Ah, David Adelana, Moses Joe Akínyìn, ẹ ṣé gan ni. David Adelana, wọ́n ní very true talk, ẹ ṣé gan ni. Ah, the Prince Ọmọyẹni Tajudeen, wọ́n ní ó tẹ̀ wù mí náà kí n lè máa pè sí orí ètò yìí, ṣùgbọ́n Agbára mi ò gbé ní Nàìjíríà yìí. Èmi ní ìgbàgbọ́ wípé mo máa kúrò ní ìlú yìí lọ́jọ́ kan sí ìlú ọba tàbí lọ kó ire ibẹ̀ wá sílé. Ìlú yìí ti sú wa. Hello sir, bàbá wa láti ilé ayé. Ẹ sà.
Yeah, Mr. David ló ń sọ̀rọ̀ láti ilé ayé sà.
Ẹ káàbọ̀ sà.
Yes, sir.
Ẹ sà.
Báwo lọ̀dọ̀ yín sà?
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, òtútù eléyìí lágbára o.
Ẹ kú iṣẹ́ takuntakun.
Iṣẹ́ takuntakun nìyẹn sà.
Ṣẹ́rí sà, kọ́lọ́run ṣí wa níyè ni sà. Ẹ sà, mo kọ article kan because part of my gift, poetry is part of my gift.
Okay sir.
Mo kọ article kan, ó ní ẹni tó láyà ó máa ń ṣoríire ẹni tó gbọ́n.
Jẹ́ tó gbọ́n lọ.
Ṣé yín sà?
Bẹ́ẹ̀ ni.
Ṣẹ́rẹ́ tó gbọ́n avoid the risk jù.
Bẹ́ẹ̀ ni, wọn ò kì í take risk. No, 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 ẹni tó gbọ́n ò kì í take risk.
Láyé ẹni tó dẹ̀ gbọ́n ló bẹ̀rù jù.
Bẹ́ẹ̀ ni.
Ṣé yín? Ara àwọn major problem Yorùbá nìyẹn. Mo tiẹ̀ lè sọ pé major problem lọ. Ṣé yín sà? Ṣé rí tẹ bá wo àwọn Ìgbò tó bá máa travel àbọ̀n fẹ́ ṣe anything. Ṣé yín? Though mi ò sọ pé bóyá nǹkan tí mo fẹ́ sọ, mi ò sọ pé bóyá ó fi taratara dá o, but àwọn òbí wọn, àwọn èèyàn wọn máa ń fún wọn courage.
Bẹ́ẹ̀ ni.
Chinedu, mi ò kí ẹ bó ṣe fẹ́ ṣe, bó ṣe ń lọ yìí, make sure pé ó là kó tó padà wọnú ìlú.
Àní mo lọ́rẹ̀ẹ́ kan bíbá yìí, bọ̀bọ́ yẹn ti dé bíbá yìí ní a year ago. After 6 months ó dé bíbá yìí, làwọn family ẹ̀ ti ń pè pé ẹ̀ kínní kan sí ẹ̀, wọ́n ti dárúkọ àwọn tí wọ́n wà ní kínní tó ń lọ lẹ́yìn ẹ̀ pé so so brother don dey send money come home, you don dey send a car come home, you don dey build house here, you just dey there. Bọ̀bọ́ yìí sick, wọn dá lóhùn torí kò fowó ránṣẹ́ sílé. Owó yẹn ni wọ́n á encourage wọn to the core, to the core.
Bẹ́ẹ̀ni, ṣẹ́rí torí ẹ̀ ni wọ́n ṣe máa ń take unnecessary risk. Ṣé yín sà? Káti ẹ̀ gbà pé most of them channel the energy to the wrong place. If the ones that channel the energy to the right place, wọ́n là, wọ́n là tán là tán wà exceptional tí wọ́n là. Ṣé yín? But Yorùbá, ah, a máa bẹ̀rù ẹgbẹ́ ìtọ́mọ Yorùbá bá máa kó pẹ̀lú rántí ọmọ ẹni tó ń ṣe o, rántí kinní kan o, kinní kan kinní kan o, ṣọ́ra ẹ o, má bá wọn jà o, má bá ókè kí má bá wọn jà. Ìgbà téèyàn bá mọ́ ọ̀bẹ tó ń tìbọ̀ mí lára tó dẹ̀ ń wọlé ẹni má bàjá.
Ẹ dẹ̀ máa ní sùúrù fún mi.
Kí lẹ wá fẹ́ kí n ṣe?
Ẹ máa ní sùúrù ni.
Ṣé rí ara nǹkan tó kó bá Yorùbá jù, ẹ̀rù ni. Ṣé yín sà? Ṣé rí, èmi ò mọ, even Fela sef said it, my people said we fear too much. We fear for the thing we no see. We fear for the air around us. Ṣé torí ẹ̀ lọ́lọ́pàá ṣe máa nàyàn tí ò ní lè ṣe nǹkan kan. Ẹ wò nísìnyí láàárọ̀ yìí, wọ́n pa ọmọ kan ní Ṣàngó, wọ́n pa ọmọ kékeré kan Ṣàngó, ọlọ́pàá ló yin ìbọn pa. Ṣé everybody wá gather, wọ́n gather, àwọn fẹ́ gather against wọn. Ṣé yín sà? Ṣé rí ẹ̀rù, ẹ̀rù ó ti pọ̀ jù, ẹ̀rù. Ṣé rí ọ̀rọ̀ EndSARS tó lọ yẹn tọjọ́ sí yẹn, ẹ Ọlọ́run ọba, in fact, ṣé rí ìjọba Nàìjíríà ò lè gbàgbé ẹ̀ láyé láyé. Ṣé yín? Ẹ wo nísìnyí, ẹ wo gbogbo nǹkan tí Tinubu ń ṣe. Ṣé wọn pé Nigerian Port Authority yẹn lásán, Tinubu ń gba 200 million bẹ́ẹ̀ lóṣù. Ṣé yín sà? Now, kí ló kọ ẹ, what's it called, the Àyìnkẹ́ hospital yẹn. Ṣé yín? Lórí mọ́ṣúárì Àyìnkẹ́ hospital yẹn, Tinubu is taking ₦12 million every month.
Níkẹjà.
Mo béèrè lọ́wọ́ mo lọ́rẹ̀ẹ́ dókítà kan bẹ̀, mo béèrè, mo ní, "Dókítà Láyínká, ṣé ẹ dẹ̀ sure pé tó ah Dókítà Láyínká ní ṣé òun ò ní mọ nǹkan tó ń sọ ní pé òun lòun ń ṣiṣẹ́ ní ìmú nìyẹn?" Ó ní kí n wo gbogbo bottle tí àwọn kí lorúkọ àwọn World Health Organization tó ń kó wa, àwọn bottle oxygen. Ó ní ordinary bottle ní pé àwọn Tinubu ti ta gbogbo ẹ̀ tán. Ó ní títí kan bed ní gbogbo every damn thing. Ṣe any small thing, these people just keep building more demons. Ṣe yín sà? Kẹ́ tó mọ nǹkan tó ń ṣẹlẹ̀, nìkan bá mi sọ̀rọ̀ kí nìkan, mo ní wo Ifá lówó ń sìn o, politician ní Ifá ń sìn o. Politics ní Ifá. Ibi tó bá ti fì sí ni, tó bá fi sí pókè eléyìí, ara wọn boys mi ni, tí n bá fi sí bí ó lè bá mi takùn wọn bí ẹni yẹn ló máa jẹ bá o. Ṣe bí Ifá ṣe ń ṣiṣẹ́ Nàìjíríà sí nìyẹn. Ṣe kò sí Ifá original mọ́, gbogbo Ifá tó wà, Ifá politics ni.
Ṣé yín sà? Ṣé rí iṣẹ́ pọ̀ tí a máa ṣe? Mo pè é ní àná, mo sọ̀rọ̀ kan, mo ní ẹ worú àwọn Fúlàní yẹn tí wọ́n lọ ń train ọmọ 6 years old bóyá ní ìbọn.
Ẹ tẹ fún mi ní ẹ jẹ́ Mo ti close kìíní.
Ìyàwó ilé. Wọ́n ṣe ń yin ìbọn.
Let me see if I can bring out.
Now, ṣáwọn èèyàn tó ń train ìyàwó ilé, tó tún ń train ọmọ 6 years old bóyá ń yìnbọn, kí ló ń sọ fún wa yìí? Wọ́n ń jẹ́ kó yé wa wípé tásìkò yẹn bá dé, pé tẹ bá sá, tẹ bá rọmọdé Fúlàní, ẹ má rò pé escape, ó máa yìn ín pa ni o. Pé tẹ bá róbìnrin Fúlàní, ẹ má rò pé escape, ó máa yìn ín pa ni. Ṣé yín sà? Because everybody ló máa kó bọ̀ lé lọ́wọ́. Ṣé yín? Now, àwa kí ni àtàwọn obìnrin wa àtàwọn ọkùnrin wa, kí ni wọ́n ń ṣe? Ẹ̀yin màmá ẹsẹ̀ ń pé ẹ kíní kan, ẹnìkan fẹ́ ṣe party lẹ́nu, ẹ ti máa ṣọ. Ẹnìkan fẹ́ ṣe kíní kan lọ́dún náà, ẹ ti máa ṣọ. Gbogbo nǹkan tí àwọn èèyàn wa tó ń bá kiri nìyẹn. Ṣé yín sà? We are not even ṣẹ́rí sà. Mo notice kíní kan, ọ̀rọ̀ Odùduwà nation yìí, ó ká àwọn àtàwọn diaspora lára.
Lára ju àwọn tó wà nílé, bẹ́ẹ̀ ni.
Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run, àwọn èèyàn tó wà Naija ó take it serious o.
Níbo?
Àwọn èèyàn tó wà Naija ó take it serious o. Bó dẹ̀ ṣe wà yẹn, ó ń ta wá lára because ibi táwa wà, ẹ mọ̀, at least wọ́n lè máa fara ní àwọn ẹnìkan bí kan pọ̀. Ẹ mọ̀, ibi táwa wà, ó ìwà òkè, ó ìwà òkè. Wọ́n sọ kíní kan, wọ́n lájò ò lè dàbí ilé ìṣe. Láì àjọ máa ń dilé. Ṣé ń sà? Àjọ máa ń dilé. But ìwà táwọn eléyìí ń wọ́n ṣe, òkè àwọn táwọn ń diaspora, we are fighting for Odùduwà nation. Àwọn èèyàn tó wà Naija, very very few tó wà láàrin wọn, they are trying to like, àwọn èèyàn tó pé wọ́n wà sincerely about it, they are still trying to fight. But gbogbo àwọn èèyàn yòókù, mo sọ fún yín pé mo send kíní sí ẹnìkan lánàá, this petition, mo send ẹ̀ sẹ́nìkan lánàá. Ìyẹn béèrè lọ́wọ́ mi pé, "Who this one help?" Pé ta lè ràn lọ́wọ́? Mo ní sign ní kíní kan. Ó ní náà, ó ní kí lóun fẹ́ sign yẹn? Ó ní ta lè help? Ah, mo dẹ̀ wò pé òkè jẹ́ filẹ̀ òun gan.
At just 8 years old,
Ó ní kí lóun fẹ́ máa ṣe yẹn fún? And it's so simple thing. Ṣé When we are crying, when we are shouting like this, táwọn ti Naija tó ń tiẹ̀ kí ó máa ń jẹ́ nǹkan tó pé máa ń bà nínú jẹ́, but we still have to keep going because tá a bá give up torí ìyẹn, Ọlọ́run máa yẹ kí gbogbo wa kú gbogbo ẹ̀.
Bẹ́ẹ̀ni. Wọ́n tiẹ̀ kí ẹ̀, wọ́n ríro.
Ṣé yìí sà? Because bá a fẹ́ bá a kọ̀, ìjà yìí máa ṣẹlẹ̀.
Ah, ìyẹn ti dájú.
Ṣé yìí sà?
Ó tẹ̀ ti ń ṣẹlẹ̀, ó ti ń ṣẹlẹ̀ gan.
Ó máa ṣẹlẹ̀. Ṣé yìí hẹ́n?
Ó dẹ̀ máa loud gan.
Ẹ wò nísìnyí, mo ẹ wò, in fact, ṣẹlẹ̀ kọ́lọ́run ti gbà wá.
Àwa ló kù ká gbára wa, bẹ́ẹ̀ ni.
Yes, Ọlọ́run ti gbà wá o. Ó kù sọ̀rọ̀ wa sọ̀rọ̀ wa ká gbára wa. Tá a bá lè gbára wa, Ọlọ́run wọn kò sẹ́ni nínú anybody nínú wa ò lè dọ́lọ́run lẹ́bi o. Ọ̀sán Ọlọ́run ti ṣe tiẹ̀. So ohun tí mo rí bẹ́ẹ̀ nìyẹn sà.
Ẹ ṣé gan sir.
Ẹ ṣé gan sà, ẹ máa
God bless you, sir. Yeah. Aago 11 kọjá ìṣẹ́jú 25 lọ́dọ̀ tiwa ń bí. Ìyẹn ni bàbá wa tí wọ́n sọ̀rọ̀ yìí. Ọlọ́run ti gbà wá, káwa náà gbára wa lóko, àyàfi tí a bá ń parọ́ tanra wa nìkan lóko.
Change your sick story into a health story today with Juice Plus. With Juice Plus, you can activate and reactivate your healthy lifestyle and get grinding again in your day-to-day activities and enhancing total productivity in whatever you do. At Juice Plus, we make all-round healthy fruit blend that reduces your belly fat and speed up your metabolism. Other health benefits you get at Juice Plus include increased energy, increased recovery, liver cleaning, manpower, stress and anxiety reduction, hair and nail strengthening, decreased allergies, helps sleep better, improved skin, improves pregnancy condition, helps lose weight, inflammation reduction, and lots more. Visit http://bfemi-davis.canada.juiceplus. Juice Plus, health for all good.
Ẹ ṣé gan, ẹ̀yin èèyàn wa. Òun náà ni ẹ̀yin tí ẹ bá fẹ́ ra Juice Plus, ẹ kàn sí Ìyáàfin Beatrice Ògúnmọ́lá, +12 whatever whatever. A máa fi ní ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn kí a tó kúrò lórí ètò lónìí. Òun náà ni ẹ tún advertisement yẹn wò dáadáa, kí ẹ kàn sí wọn lórí website wọn. Ó dà, ohun tí à ń bá lọ kó tó di wípé àwọn ìpè bẹ̀rẹ̀ sí ní wọlé ni wípé ilẹ̀ Yorùbá, a ní olórí àìsàn. Olórí àìsàn tí ó ń dojúkọ wá lọ́dọ̀ tiwa ni wípé àmọ́rú àìsàn tí ó ń bá wa jà. Tí èèyàn bá dẹ̀ wà tí ò bá mọ̀rú àìsàn, tí ò bá mọ̀ pé òun láìsàn, ó máa jẹ́ òkè ìṣòro kí irú ẹni bẹ́ẹ̀ tó mọ irú àìsàn Tó ń dojúkọ òun, ìyẹn ni ìṣòro wa, ìṣòro ńlá tí a ní nílẹ̀ Yorùbá. Ẹ̀yà tí Ọlọ́run ọba mi wò dá, tí Ọlọ́run ọba mi dá ní ìdá ọ̀tọ̀. Ṣé rí àìsàn yìí, ó bẹ̀rẹ̀ láti orí àwọn olórí wa tí wọ́n wà ń bẹ̀ lónìí, látìgbà tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní gorí àlééfà látọdún 1960. Lóòótọ́, ó ti ń wọ́ bọ̀ díẹ̀ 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 díẹ̀, ṣùgbọ́n ó wá di ọkọ̀ sí wa ń gbà gbòógì láti ọdún 1960 títí di bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Kàkà kó sàn lára ìyá àjẹ́, ńṣe ló ń fi gbogbo ọmọ bí obìnrin tí ẹyẹ wa ń yé lu ẹyẹ. Ẹ ṣeun, mo fi monitor program ẹni bóyá òun ẹ̀kọ́ àbí kò ẹ̀kọ́. Now, ṣe rí ìṣòro tó ń dojúkọ wa nílẹ̀ Yorùbá yìí? Ó dìgbà tá a bá jókòó tí àwọn olórí burúkú tí wọ́n jẹ́, tí wọ́n pera wọn lólórí yìí, gẹ́gẹ́ bí bàbá wa tí wọ́n pè gbẹ̀yìn tí wọ́n ṣe sọ, wọ́n ní kò sí fámọ́lẹ̀ Yorùbá, àwọn politician ní fa tiwa tí ó wà lénìí tí wọ́n wá ń darí wa wọnú igbó. Ṣùgbọ́n ẹ má jà gbàgbé wípé gbogbo ohun tá a bá ṣe pátá ló máa wà nínú ìwé àkọsílẹ̀. Wọ́n ń darí wa wọnú igbó lọ, àwa náà ń tẹ̀lé wọn wọnú igbó lọ. Ṣe rí àìsàn tó ń dojúkọ wá lónìí nílẹ̀ tọ́lọ́wọ́n bá mi yàn fẹ́ yìí? Lóòótọ́ mo gbàgbọ́ o, kódà kí Fúlàní ti kó gbogbo ilẹ̀ Yorùbá kó kù ìletò kan ṣoṣo, tá a bá sọjí, a máa gba gbogbo ilẹ̀ wa padà pẹ̀lú àṣẹ lọ́wọ́ Ọlọ́run. Ṣé rí gbogbo àwọn tí wọ́n pera wọn lólórí yìí, ìgbẹ̀yìn wọn ńṣe ló máa dàbí ó máa burú ju ti Àfọ̀njá nílẹ̀ Ìlọrin. Ṣùgbọ́n ọwọ́ ara wa làwa máa fi pa wọ́n tó bá yá. Ọwọ́ ara wa ni, nítorí pé àìsàn tó ń ṣe wá nílẹ̀ Yorùbá yìí, àwọn ẹ̀yà méjì kan ló gbọ́dọ̀ kọ́kọ́ mọ irú àìsàn tó ń dojú kọ wá. Àbí ṣé à ń ṣàìsàn àbá ṣàìsàn? Ṣe eré àwọn olórí tẹ̀ ń wò yìí, wọ́n mọ̀ pé ilẹ̀ Yorùbá ń ṣàìsàn, wọ́n mọ̀. Ṣùgbọ́n nínú àìsàn tílẹ̀ Yorùbá ń ṣe yìí, ibẹ̀ gangan làwọn ti ń rí owó tiwọn, ibẹ̀ gangan làwọn ti ń rí ọlá tiwọn, ibẹ̀ gangan ni agbára tiwọn ti ń pọ̀ sí i. Torí tílẹ̀ Yorùbá bá gba ìwòsàn, tó bá gba ìtura, ara ni wọ́n. Torí náà ni wọ́n ṣe ń rí i pé lójoojúmọ́ ìnira yìí gbọ́dọ̀ máa pọ̀ sí i. Bí ìnira tiwa ṣe ń pọ̀ sí i, bẹ́ẹ̀ náà ni ara ń tù wọ́n sí i. Ṣùgbọ́n kò sí ẹni tó fi ọ̀nà ìbúrú kó ọrọ̀ jọ tí kò kí ń ní ìgbẹ̀yìn àtúbọ̀tán tí kò dáa. Àtúbọ̀tán wọn ò kí ń dára. Ẹni tí ó fi ọ̀nà ìbúrú tó fi kó ọrọ̀ jọ, aṣiwèrè tí wọ́n ń kó ọrọ̀ yìí jọ, ṣùgbọ́n kò mọ ẹni tó máa ná gbẹ̀yìn, kò mọ ẹni tó máa lò ó. Ìran méjì ló máa padà lo ọrọ̀ wọn tó bá yá. Ìran ọmọ wọn kọ́ o, ìran ìyàwó wọn kọ́, ìran ẹbí wọn kọ́, ìran àwọn ọ̀rẹ́ wọn kọ́, ìran àwọn ojúlùmọ̀ tí wọ́n jọ parapọ̀ tí wọ́n jọ ń ṣe iṣẹ́ ibi yìí kọ́. Ẹ lọ kọ sílẹ̀ lónìí. Ìran méjì ló máa padà jèrè ọrọ̀ wọn tó bá yá. Ìran àkọ́kọ́ ní ìran àwọn òyìnbó tí wọ́n ń kó ọ̀rọ̀ yìí sọ́dọ̀ wọn, wọ́n tẹ̀ tí ń jẹ́ lójú ẹ̀mí wọn. Ìran ẹlẹ́ẹ̀kejì ní ìran Yorùbá tó bá dúró lásìkò yìí wípé kẹ́ ẹ jẹ́ ká gba òmìnira. Ìran ilẹ̀ Odùduwà yìí, àwọn ló máa lo ọ̀rọ̀ tí wọ́n ń kójọ lónìí gbẹ̀yìn. Ṣé rí àìsàn tó ń ṣe wá nílẹ̀ Yorùbá yìí? Àwọn olórí yìí mọ̀ pé à ń ṣàìsàn, wọ́n mọrú àìsàn tó ń ṣe wá, wọ́n mọrú oògùn tó yẹ ká lò sí àìsàn yìí, ṣùgbọ́n wọn ò ní jẹ́ gbà láyé ká lò ká fàtà. Torí tó bá yẹ pé wọ́n gbà ká lo oògùn sí àìsàn tó ń ṣe wá yìí ká lè rí ìwòsàn, palliative tó wà ní tí wọ́n fún wa ní COVID-19, wọn ò ní kó o pamọ́. Ṣùgbọ́n wọ́n mọ̀ wípé báwo la ṣe máa máa fún wọn lóúnjẹ jẹ? A fẹ́ pa wọ́n nì. A nílò láti máa bọ́ wọn, torí tá a bá ń bọ́ wọn, àwọn gangan wọn ò ní gbọ́ tiwa, torí ojú wọn máa làwọn máa mọ̀ pé inú ìyà, inú ẹ̀gbin, inú òṣì, inú ìdààmú, inú pákáleke gangan làwọn wà. Ìdí rèé tí wọ́n fi fún wa ní palliative. Wọ́n mọrú àìsàn tó ń ṣe ilẹ̀ Yorùbá, pàápàá jùlọ àwọn olórí ilẹ̀ Yorùbá. Wọ́n mọrú àìsàn tó ń ṣe ilẹ̀ Yorùbá. Wọ́n mọ̀ pé ilẹ̀ Yorùbá ń ṣàìsàn, bẹ́ẹ̀ ni wọ́n mọ̀ pé ilẹ̀ Yorùbá láìpẹ́ láìjìnà yìí ó máa ṣọ̀fọ̀. Irú ọ̀fọ̀ wo nílẹ̀ Yorùbá máa ṣe láìpẹ́? Ọ̀fọ̀ àwọn olórí, ọ̀fọ̀ àwọn ẹni ìkà,
Ọ̀fọ̀ àwọn ẹni ẹ̀gbẹ́, ọ̀fọ̀ àwọn ọ̀bàyéjẹ́, ọ̀fọ̀ àwọn tó ń balẹ̀ Yorùbá jẹ́, ọ̀fọ̀ àwọn tí kò jẹ́ kí ilẹ̀ Yorùbá kó ní ìlọsíwájú. Láìpẹ́ láìjìnà, wọ́n mọ̀ pé ilẹ̀ Yorùbá ń bọ̀ wá ṣe ọ̀fọ̀ wọn. Ṣùgbọ́n láti má ṣe jẹ́ kí eléyìí kó bọ́ sí i àbí kó wáyé ni wọ́n ṣe ń ṣe gbogbo eléyìí wípé oúnjẹ yìí o, ẹ jẹ́ ká kó o pamọ́, èyí tó yẹ kí wọ́n jẹ, kí wọ́n máa ràkà, kó máa tàràkà, kó máa rákà kiri, kó máa tọrọ oúnjẹ wá jẹ lọ́wọ́ tiwa. Ìyẹn lọ́wọ́ àwọn olóṣèlú, àwọn ọ̀jẹ̀lú tí wọ́n pera wọn lólóṣèlú. Ṣé ẹ rí àìsàn yìí? Ìran ẹlẹ́ẹ̀kejì tó gbọ́dọ̀ detect pé àìsàn yìí wà, àbí ìran ẹlẹ́ẹ̀kejì tí wọ́n rí wípé ilẹ̀ Yorùbá ń ṣàìsàn, ní ìran àwọn tí wọ́n wà lókè òkun. Kì wá ṣe gbogbo àwọn tó wà lókè òkun o. Ṣé ẹ rí àwọn tó wà lókè òkun yìí? Méjì ni wọ́n. Àwọn gbogbo wọn ló mọ̀ pé Yorùbá ń ṣàìsàn lóòótọ́, ṣùgbọ́n ìran kan sọ wípé kò séyìí tó kàn mí, bóyá ilẹ̀ Yorùbá ń ṣàìsàn, bóyá kò ṣàìsàn, kò séyìí tó kàn mí, after all, mi ò jẹ́ lábẹ́ Yorùbá. Ìyẹn nìran àwọn àkọ́kọ́. Àwọn eléyìí ní ìran àwọn ọmọ tó sọ ilé nù, tó ti sọ àpò ìyà yìí, tó ti so kọ́. Ṣe rí àpò ìyà tí wọ́n sọ kọ́ sókè yìí? Ó dàbí owó tá a fi sílé ìfowópamọ́ ni tó ń yield the interest every time. Ṣé ẹ mọ̀ pé àwọn orílẹ̀-èdè kan wà lókè òkun, kò dàbí àwọn orílẹ̀-èdè kan o. Tó o bá ń fi owó sílé ìfowópamọ́, tó bá rí wípé owó tiẹ̀ lélẹ́yìí o, wọ́n á kàn sí ẹ lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wípé àwọn fẹ́ trade pẹ̀lú owó ẹ. Ìyẹn pé wọ́n fẹ́ fi owó ẹ, wọ́n fi dókòwò fún oṣù bíi mélòó àbí ọ̀sẹ̀ báyìí, iye ọdún báyìí la fẹ́ lò ó. Owó tá a bá ti rí lórí ẹ̀ gẹ́gẹ́ bí èrè, àjọ máa pín dọ́gbandọ́gba ni. Àbí mélòó ló fẹ́ mú bẹ́ẹ̀, mélòó ló fẹ́ fún wa? Ìgbà tó bá wá di òpin tí wọ́n fi àwọn ilé ìfowópamọ́ yìí tó ń fi owó yìí tó fi ṣe ìdókòwò tán, wọ́n á wá fún ẹlẹ́rìí tiẹ̀, wọ́n á wá fi kún orí owó á wà nílé ìfowópamọ́ ńbẹ̀. Tó bá yá, wàá gbowó ẹ̀ jáde. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni ìran àwọn eléyìí o tó wà lókè òkun, torí wípé ìran Yorùbá ń jìyà, ìran Yorùbá ń ṣàìsàn, ìran Yorùbá wà nínú ìdààmú, ìran Yorùbá ó wà nínú àgbàmì ayé tí àgbàmì ayé sì ń gbé wọn lọ báyìí. Wọ́n mí sókè, mí sísàlẹ̀ bí eṣu, ṣùgbọ́n tí kò sẹ́yìn tó kàn wọ́n ń bẹ̀. Ìgbà tó bá wá yá, wọ́n á ká èrè iṣẹ́ tiwọn. Ṣe rí eléyìí? Á wá dàbí kóró ọsàn kan tá a gbìn sí àárín pòòrò ebè. Tó bá wá dàgbà tán, á kọ́kọ́ ta orí síta. Bó ṣe máa kọ́kọ́ ṣe orí leléyìí. Tó bá wá yá, á bẹ̀rẹ̀ sí ní nàró, á bẹ̀rẹ̀ sí ní nàró. Tó bá ti ń gbóòórùn omi, á bẹ̀rẹ̀ sí ní nàró. Tó bá yá, á yọ ewé méjì, ewé méjì á di mẹ́rin, tó bá yá di mẹ́jọ, tó bá yá bẹ̀rẹ̀ sí ní lọ bẹ́ẹ̀, bẹ̀rẹ̀ sí ní lọ bẹ́ẹ̀, á bẹ̀rẹ̀ sí ní dàgbà. Tó bá wá dàgbà tán, tó bá tó àsìkò àti so, á bẹ̀rẹ̀ sí ní yọ òdòdó táwọn òyìnbó mọ̀ sí flower. Tó bá wá yọ tán, á bẹ̀rẹ̀ sí ní yọ ọmọ kóró jáde díẹ̀díẹ̀. Tó bá wá yá, máa dàgbà díẹ̀ díẹ̀ díẹ̀. Tó bá yá gbó, á wá bẹ̀rẹ̀ sí ní pọ́n, á wá di wípé èèyàn ń ka oúnjẹ. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ní ìran àwọn tó wà lókè òkun, torí pé Yorùbá ń jìyà, ṣùgbọ́n tí wọ́n dijú wọn síyà tí Yorùbá ń jẹ, torí pé wọ́n ti ń gbádùn lókè òkun, wọ́n bọ̀ wá kóṣẹ́ ọwọ́ tiwọn. Ìwọ̀nba díẹ̀ ló yàtọ̀ láàrin àwọn ọ̀jẹ̀lú yìí àti àwọn tó wà lókè òkun tí wọ́n mọ̀ pé Yorùbá ń jìyà, ṣùgbọ́n tí wọ́n ò fẹ́ dá sílẹ̀ Yorùbá. Ìyàtọ̀ tó wà láàrin ẹ̀ ní wípé, ṣe rí àwọn tó wà lókè òkun, wọ́n máa wà láyè, wọ́n máa wà láàyè, nítorí wípé wọn ò jẹ́ lábẹ́ òṣèlú, ṣùgbọ́n wọ́n á wà láyé bí aláìsí. Wọ́n á wá máa tìka àbámọ̀ bọ́nu pé ká ní mo mọ̀ ń gbà yẹn, kẹ́mi náà ti dìde. Bóyá owó ni mo lè gbé sílẹ̀ o, mo lè gbé kalẹ̀ o, bóyá ipò mi ni mo lè lò ní o, bóyá agbára tí mo ní àbí connection tí mo ní ló yẹ kí n lò ń gbà náà tí mo kọ̀ tí mi ò lò. Elédùà àti wá gbẹ́lòmíì dìde o nípò títí ẹ. Ìyàtọ̀ tó wà láàrin àwọn àti ọlọ́jẹ̀lú nìyẹn o. Ṣùgbọ́n ìran ọlọ́jẹ̀lú, wọ́n máa padà parun ní tìrantìran. Ẹ̀ràn ti Samuel Doe ní Liberia, bó ṣe ṣe tó ń gba ayé tiẹ̀, kí ló padà gbẹ̀yìn ẹ̀? Ó padà di ẹran tí wọ́n gé kéékèèké kiri ni. Ìdí Àmì ìlú Uganda, kí ló padà gbẹ̀yìn ẹ̀? Ẹ̀rí tó gbẹ̀yìn ẹ̀. Ìran ọmọ Abacha ń kọ́? Ọmọ Abacha mélòó lẹ̀ ń gbórúkọ ẹ̀ lónìí?
Gbogbo wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ìgbẹ̀yìn wọn ò kí ń da. Ìyẹn ní ìgbẹ̀yìn àwọn òjèlú wa lónìí tí wọ́n pera wọn lólóṣèlú. Abacha ò ṣe burúkú tó tó tiwọn o. Bẹ́ẹ̀ ni, bó tilẹ̀ jẹ́ pé à ń pariwo ńgbà náà pé Abacha ò da, Abacha ò da, Abacha must go, síbẹ̀síbẹ̀ ohun tí Abacha ṣe kò burú jáì tó ti àwọn olóṣèlú tó wà nílẹ̀ Nàìjíríà lónìí. Ìyàtọ̀ tó wà láàrin àwọn méjèèjì nìyẹn. Mo ní ẹ̀yà ọmọ Yorùbá méjì tó wà lókè òkun. Ìran àkọ́kọ́ ni wípé wọ́n mọ̀ pé ilẹ̀ Yorùbá ń ṣọ̀fọ̀, wọ́n mọ̀ pé ilẹ̀ Yorùbá ń ṣàìsàn, wọ́n mọ̀ pé ilẹ̀ Yorùbá wípé àsí nípò tó yẹ ká wà, ṣùgbọ́n wọn ò ṣetán láti ta sílẹ̀ Yorùbá torí pé wọ́n ti ń gbádùn ibi tó ń wà. Ṣùgbọ́n kó má gbàgbé pé ìbẹ̀rẹ̀ ò kì í ṣoníṣẹ́, ẹni tó bá forí tì í dópin la máa gbàlà. Mo wá sọ fún ọ wípé ẹni tí ò bá firun dúdú ṣiṣẹ́ á firun funfun gbàárù. Ìwọ tó o bá lo agbára tó o ní lónìí láti jà fún ilẹ̀ Odùduwà, tó bá wá yá, wàá wá bẹ̀rẹ̀ sí ní tò láàárín àwọn èrò ẹ̀yìn. Nígbà náà ó ṣeéṣe kó o ṣẹ̀ṣẹ̀ ní lọ́kàn pé ó dẹ̀ yẹ kí n ṣe báyìí o, ṣùgbọ́n kò ní bá mọ́, aṣọ ò ní bọ́mọ yẹ, ọmọ yẹ á ti rìn òhò wọjà. Ìran ẹlẹ́ẹ̀kejì ni àwọn tí wọ́n ń jà fitafita fún ìtúsílẹ̀, ìdáǹdè, ìlọsíwájú, ìgbéga àti ìgbélékè ọmọ Odùduwà. Ṣe é tún wá rí àwọn yìí tí wọ́n wà ní àkórí eléyìí, wọ́n tún wá pín sí oríṣi méjì. Màá yànnàná ẹ̀ fún yín. Ìpele àkọ́kọ́ ni àwọn tí wọ́n jà fún ilẹ̀ Odùduwà yìí ṣe kárí mi. Wọ́n ń ṣe eléyìí fún ìfẹ́ ti ara wọn. Ipò wo ni mo fẹ́ dì mú tí mo bá débẹ̀? Torí ẹ̀ lẹ́sẹ̀ rí lónìí, tẹ́ ẹ bá lọ sórí àwọn ẹgbẹ́ kan, wọ́n á lèmi ni mo kọ́kọ́ dá a sílẹ̀, èmi mo fẹ́ jẹ olórí, èmi mo fẹ́ jẹ tibí, èmi mo fẹ́ jẹ tọ̀hún. Irú wọn, wọ́n máa délẹ̀ ìlérí, ṣùgbọ́n wọn ò ní jèrè ibẹ̀, nítorí wípé kí ni? Wọn ò ṣe é pẹ̀lú ọkàn mímọ́, wọn ò ṣe é pẹ̀lú inú kan o. Bẹ́ẹ̀ ni tí wọ́n bá débẹ̀ tán, wọ́n á wá fi ojú rí ète wọn ò ní bà á, ṣùgbọ́n bí ète wọn bá tẹ̀ tí wọ́n á ṣèṣì bá, ó máa ń jó wọn lẹ́nu ni. Bẹ́ẹ̀ ni kò dẹ̀ kí ń pẹ́ lọ́wọ́ tiwọn. Ṣé ẹ wá rí ìpele ẹlẹ́ẹ̀kejì ní àkórí ti eléyìí? Ó ní àwọn tí wọ́n ń jà fún òmìnira, ìtúsílẹ̀, ìdáǹdè, ìgbéga, ìlọsíwájú àti ìgbélékè ọmọ Odùduwà tọkàntọkàn, tí wọ́n wò wípé bóyá owó mi ni mò ń ná, àsìkò mi ni mò ń fi sílẹ̀, iṣẹ́ mi ni mò ń fi sílẹ̀, mò ń láti jà kán gba ilẹ̀ bàbá ti tèmi torí ọjọ́ iwájú àwọn ọmọ àti àwọn tó wà nílẹ̀ Odùduwà àti ilé àsìkò tí mo wà láyé o, kí kó má sí ẹnikẹ́ni tó lè dojúkọ Odùduwà kan borí Odùduwà. Irú wọn gangan àwọn ni ìran àwọn Joshua àti Caleb. Àwọn ni ìran wọn tí ó máa ń gbòòrò lẹ́yìn tiwọn. Ó ṣeéṣe kó má lórúkọ lónìí, ó ṣeéṣe kó má ní ipò lónìí, pàápàá jùlọ nígbà tá a bá gba ìtúsílẹ̀ wa tán. Ó ṣeéṣe káyé ó má mọ̀ wọ́n, ṣùgbọ́n lẹ́yìn òrẹ́yìn orúkọ wọn ò ní parẹ́ láéláé. Orúkọ wọn ò ní parẹ́. Torúkọ wọn ò bá hàn lásìkò tá a wà yìí tó jẹ́ generation tiwọn lásìkò tiwọn, ṣùgbọ́n lẹ́yìn tiwọn tán, orúkọ wọn máa ń gbòòrò sí i ni. Nígbà tá a wà nílé ìwé girama lọ́jọ́ kìíní àná, tá a bá ṣẹ̀ ń gbà míì, wọ́n á gbé wa lọ sórí pápá, wọ́n á ní ó yá, ẹ lọ wọn ṣẹ́ fún ẹran wọn ṣẹ́ v fún. Báwo ni iṣẹ́ v ṣe rí? Wọ́n á pa ẹsẹ̀ méjèèjì papọ̀ báyìí, wọ́n wá ṣe báyìí. Ṣe rí ibi tí ibi tó bá forí sọ, ibi tí orí tí bíbá bá forí sọ, ibẹ̀ náà ló máa roko dé. Ṣe rí pé níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ó kéré jọjọ, ó kéré jọjọ, ṣùgbọ́n bó ṣe ń ràn lọ náà ló ń ràn lọ. Bí ẹ̀ṣẹ̀ ọmọléèwé bá ṣe tó ń gbà náà ni wọ́n fi ń wọṣẹ́ fún wọn. Ó dẹ̀ gbọ́dọ̀ ro tán kó o tó padà sínú classroom. Bí ìgbésí ayé àwọn méjèèjì ṣe rí leléyìí. Ẹni tó ṣe ibi níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, èrè iṣẹ́ ibi ẹ̀ ó kéré gan, ṣùgbọ́n ńgbà tó bá yá, bẹ̀rẹ̀ sí ní ràn, á bẹ̀rẹ̀ sí ní ràn bí iná tán fi sínú pápá lásìkò ọ̀gbẹlẹ̀. Bẹ́ẹ̀ náà gẹ́gẹ́ ni ẹni tó ṣe eré, tó ń jà fitafita, tó ń jà tọkàntọkàn fún ìtúsílẹ̀ àwọn ènìyàn ẹ̀ àti aráàlú ẹ̀. Ẹ̀yin èèyàn wa ń bí, ẹ já wá bira wa ní ìbéèrè yìí lónìí. Ǹjẹ́ ṣé àwa gbàgbọ́ pé à ń ṣàìsàn ilẹ̀ Yorùbá tòótọ́? Tó bá jẹ́ pé bẹ́ẹ̀mi ṣe gbàgbọ́ pé à ń ṣàìsàn ilẹ̀ Yorùbá, tá a dẹ̀ ti identify eléyìí tó túmọ̀ sí pé bá a ṣe mọ̀ gbòógì wípé irú àìsàn báyìí ló ń dojúkọ wá nílẹ̀ Yorùbá, àti irú nǹkan báyìí la lè lò, egbòogi báyìí la lè papọ̀ tí ó lè wo àìsàn wa sàn nílẹ̀ Yorùbá. Tó bá jẹ́ bẹ́ẹ̀ lẹ́yìn náà ṣe gbàgbọ́, ǹjẹ́ irú àìsàn wo ló ń dojúkọ wá?
Irú àìsàn wo tó ń dojú kọ wáyé? Ǹjẹ́ ṣé ẹ̀yin ní ọ̀nà àbáyọ lọ́dọ̀ tiyín? Mo sọ lẹ́ẹ̀kan, mo ní ilẹ̀ Yorùbá yìí, ó jẹ́ ilẹ̀ orílẹ̀-èdè tẹ́lẹ̀dùwà yànfẹ́. Ṣé ti àṣà ní ká sọ ni àbí ti èdè? Ṣé ti ìṣesí ni àbí ìhùwàsí? Ṣé ìrìn jẹ́jẹ́ ni àbí ìwà ọmọlúàbí? Bó tiẹ̀ jẹ́ wípé bàbá kan sọ lọ́jọ́ kan nígbà tí wọ́n fi ìfọ̀rọ̀wá tó ń ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò lórí ẹ̀rọ òmóhùnmáwòrán kan, ó ní àwọn èèyàn wa, àwọn olórí wa, ó ní wọ́n ti bastardize culture wa. Eléyìí ni wípé wọ́n ti mú àṣà wa àti ìṣe wa, wọ́n ti sọ di àmúlùmọ́là, wọ́n ti sọ di àmúlùmọ́là tó ṣe pé kò wúlò mọ́ láwùjọ, kò ṣeé gbọ́mọ́ láwùjọ àwọn ènìyàn. Àṣà wa ti wá pátì, agbé tìṣẹ́gbẹ́ kan. Lára olórí àìsàn tó ń ṣe wá leléyìí. À ń sọ lóòótọ́ wípé ìtìjú wà lórí àìsàn wa, ẹ̀rù wà lórí àìsàn wa, ojo, ẹ̀rù tàbí ojo ó wà lára àwọn àìsàn tó ń ṣe wá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Eléyìí tó túmọ̀ sí wípé a ti ń yànnàná àwọn àìsàn yìí lẹ́yọ kọ̀ọ̀kan, lẹ́yọ kọ̀ọ̀kan, lẹ́yọ kọ̀ọ̀kan. Ení tere èjì tere yìí, tá a bá mọ̀ wípé ẹ̀tanú, tá a bá mọ̀ wípé ẹ̀tanú ni àìsàn tó ń bá yín jà, tẹ̀sí mọ̀ wípé àìsàn leléyìí tó ń bá mi jà o, ẹ̀tanú ni, èyí náà ẹ gbìyànjú kẹ́ ẹ mú un kúrò ń gbèsè ayé tiyín, kẹ́ ẹ bá lè rọ́nà lọ. Torí tẹ́ ẹ bá mú un kúrò, ìṣe ló dàbí ẹni tó fẹ́ fani ṣubú, tó fẹ́ fani òun gógó gbọ́dọ̀ kọ́kọ́ lọlẹ̀ náà kó o tó fa ẹni ọ̀hún ṣubú. Tó o bá tún wá fà á ṣubú, gbọ́dọ̀ ṣubú lé ẹ lórí. Irú àwọn ìsàn báyìí, irú àwọn ìwà báyìí, ìṣe báyìí, ó máa ń kó báni lọ́pọ̀lọpọ̀. Nítorí náà tẹ máa ṣe máa rí ẹlòmíì tó máa lọ síwájú sáà, tó bá dé sáà kan, á kàn já wálẹ̀ ni. Àti rí olóṣèlú àná tí wọ́n fẹsẹ̀ rinlẹ̀ lónìí bí ẹ̀dùn arinlẹ̀. Ẹ wo bàbá Ẹbọra Òwu tó kúrò ńbẹ̀ lọ́dún 1979, tí ò bá tún ṣe wípé ọpẹ́lọpẹ́ Ọlọ́run wípé wọ́n dá a padà wá síbẹ̀ lọ́dún 1999. Gbogbo wa la ti mọ̀pọ̀ tí bàbá Ọbásanjọ́ ti wà lọ́dún 1999 o. Bí gbèsè ayé ẹ̀dá ṣe rí leléyìí. Gbogbo ọmọ Yorùbá pátá, ẹ jẹ́ ká jókòó. Oríṣiríṣi àìsàn ló ń dojúkọ wá nílẹ̀ Yorùbá, oríṣiríṣi àìsàn. Ṣùgbọ́n àìsàn tó ń bá lágbájá jà, ó lè yàtọ̀ sí ti lámọrin, ti lámọrin ó lè yàtọ̀ sí ti làkàṣègbè. Kí kálukú wa wá jókòó, ká wá pe àrò àti ọ̀dọ̀fin inú wa. Ká má wò pé àwọn ọba la gbọ́dọ̀ kọ́kọ́ wò kí wọ́n gbégbèsè àbí Ààrẹ Ọ̀nà Kakanfò, torí pé tí Ààrẹ Ọ̀nà Kakanfò gan wà lára Ààrẹ Ọ̀nà Kakanfò, tí ọba wà lára ọba, tìjòyè wà lára ìjòyè, tàwọn aráàlú náà wà lára wọn. Gbogbo kálukú wa pátápátá ló ní àìsàn tiwa, kálukú tiwa lára tó ń bá wa fínra lágọ̀ọ́ ara wa lórí ọ̀rọ̀ Yorùbá. Ṣé ẹni tí wọ́n fi jẹ baálẹ̀, táwọn Fúlàní bẹ́ àwọn aráalé ẹ̀ lápá, tó gé e lápá bọ́lẹ̀, tó tún mú oyè tó tún fún Fúlàní? Ẹ jọ̀ọ́, olórí àìsàn wo ló tún ju eléyìí lọ? Eléyìí túmọ̀ sí pé bàbá yìí kò mọ̀ pé òun ń ṣàìsàn. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́, àìsàn tẹ̀yàn bá mọ̀ pé ó ń bá a níjà lágọ̀ọ́ ara, èèyàn kì í rí wòsàn fún. Kò mọ̀ pé òun ṣàìsàn, ó ti tara alẹ́ ẹ̀ lọ́pọ̀, kò dẹ̀ lè rí ìrà lọ́wọ́n mọ́. Nígbà tí Fúlàní ṣe léyìí tó tún fún Fúlàní lóyè. Ẹ jọ̀ọ́, arákùnrin kan ló ń lọ sóko lọ́nà lọ́jọ́sí, òun àtìyàwó àṣẹ̀ṣẹ̀ gbé ẹ̀. Ẹ mọ̀ pé lọ́jọ́ ọjọ́ sí ìbàǹtẹ́ làwọn bàbá wa máa ń dì lọ sóko. Ọjọ́ ọjà ni ọjọ́ yìí wá jẹ́. Bàbá yìí àti ìyàwó ẹ̀ wọ́n jọ ń lọ lọ́nà oko. Ẹ mọ̀ pé láyé àtijọ́, ọkọ ìyàwó gbọ́dọ̀ báyàwó ńlé, àìjẹ́ bẹ́ẹ̀ ajáde apẹ̀rẹ̀ ni wọ́n máa ń perú ẹ̀. Bó ṣe ń lọ lọ́nà oko, ọ̀nà oko yìí náà ni wọ́n ń gbà lọ sọ́jà o. Ọ̀dọ́mọkùnrin kan náà ń bọ̀ wájú. Bíbá arákùnrin yẹn àti ìyàwó ẹ̀ bọ́n ṣe ń lọ lọ́nà oko, bẹ́ẹ̀ náà ni kíní ọsàn ìyàwó méjèèjì tó ń ṣe báyìí láyà ìyàwó, ó ń ṣe báyìí láyà ìyàwó, kò tí ì ṣàn wálẹ̀. Ah! Bọ́gbẹ́ni ṣe rí iwájú, ó rí i pé ah, kíní leléyìí? Bó ṣe súnmọ́ ìyàwó arákùnrin tó ń lọ sọ́nà oko nìyẹn, ó bá mú un lọ́yàn, ó bá fọwọ́ tọ́ ní kókósàn méjèèjì, ó fi ẹ̀ ah, ọkọ ìyàwó ní ọkùnrin ni ẹ́, ó kárí ọkùnrin. Ó bá ti ọwọ́ bọ àpò, ó fún ní 2,000 owó, ó fún ní 200,000 owó. Ìyẹn náà inú ẹ̀ wá dùn, ó wá lọ sọ́jà, ó ro oúnjẹ, ó ṣe gbogbo ẹ̀, ó gbé wálé. Ìyá wa béèrè lọ́yẹ̀ pé, Lámọ̀rin, níbo ló ti rówó tó fi ra oúnjẹ wá sílé? Ó ní báyìí kàṣá báyìí káwòdì ìyá mi. Ìyẹn ẹ̀ ní ó dáa, kò sí wàhálà.
Ó tún di ìsàn ọjà. Ọkùnrin míì àtòun àtìyàwó àṣẹ̀ṣẹ̀gbé, àwọn náà tún lọ lọ́nà oko pẹ̀lú idà tó mú wẹ́rẹ́ lọ́wọ́. Bó ṣe ń lọ lọ́nà oko náà, wọ́n tún gba ọ̀nà ọjà. Arákùnrin ọjọ́ ìjẹsàn òun náà tún ó tún bọ̀, ó pàdé ìyàwó tí kinní ẹ̀ ń ṣe báyìí láyẹ̀ méjèèjì. Bó ṣe mú ọwọ́ lọ síbẹ̀ báyìí, kó ń fi ọwọ́ kàn ní kinní tó ń tọ́ bérebére láyẹ̀, bí ọkọ ṣe fa idà yọ lákànní ẹ, ó di yìí, ó bá gé apá ẹ̀ bọ́lẹ̀. Bó ṣe gbé kùkùté apá, ó ká a lérí. Bó ṣe fi gbé ta tó sunkún lọ lé nìyẹn. Ẹ̀jẹ̀ ti bó, ipò bo gbogbo rẹ̀. Yẹ wá béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló dé, kí ló ṣẹlẹ̀, tá ń ṣe léyìí, tá ń dẹ́rùn eléyìí wò? Bó ṣe tún ṣàlàyé fún ìyá ẹ̀ nìyẹn ní. Ó ní ọkùnrin èní kọ́ ló gé ẹ lápá, ọkùnrin tí ọjà ọjọ́ ọjà tó kọjá òun ló bẹ́ ẹ lápá. Ó ní kí ló dé tẹ́ ẹ fi sọ bẹ́ẹ̀, ìyá mi? Ó ní ẹ̀ ká ní ọkùnrin ìjẹ́sàn ó ti kì ẹ́ nílọ̀, ò bá má ṣe lónìí, ṣùgbọ́n torí pé ọkùnrin tí ọjọ́ ọjà tó kọjá ò kì ẹ́ nílọ̀, ó tún fún ẹ lówó, ìyẹn gangan ló tún kì ẹ́ láyà láti ṣerú nǹkan tó ṣe lénìí. Ẹ̀yin èèyàn wa, tó tó ṣe bí òwe ẹ̀yin àgbà, ẹ jẹ́ ká jókòó, ká pe àrò àti ọ̀dọ̀fin inú wa lásìkò yìí. Ẹ má wo pé ọmọdé ló ń sọ̀rọ̀, ẹ má wo pé mi ò mọ̀rọ̀ sọ, ṣùgbọ́n àìsàn tó ń bá kálukú wa jà, ó ń bẹ lábẹ́ aṣọ wa. Ṣé ẹ rí àìsàn tá a là kalẹ̀ yìí àti àwọn oríṣiríṣi àìsàn míì tó pọ̀ lọ bíbà bíi bàbá èṣùá, ọ̀pọ̀lọpọ̀ náà ló jẹ́ pé ó ń bá ẹnìkan ṣoṣo jà. Ọ̀pọ̀lọpọ̀ náà ló jẹ́ wípé èèyàn kan ṣoṣo, àìsàn kan ṣoṣo ni. Ṣùgbọ́n bójú bá farabalẹ̀ àrímú, tá a bá jókòó ká wò ó, káyọ̀nàná ẹ̀ wò, a máa rírú àìsàn tó ń bá wa jà lágọ̀ọ́ ara tiwa, tó jẹ́ pé tá a bá múrú àìsàn yìí kúrò lágọ̀ọ́ ara wa, tá a mú kúrò nílé ayé tiwa, ilẹ̀ Yorùbá rójú, ilẹ̀ Yorùbá ráyè, ilẹ̀ Yorùbá àtùbàtùṣẹ. Ṣe rí ìjà tá a fẹ́ jà yìí, á rọ̀ wá lọ́rùn gbẹdẹgbẹdẹ bíi kòkó, bíi kókò etí odò, bíi ọ̀gẹ̀dẹ̀ etí odò. Á dàbí kókó àgbàlá, bó ṣe ń rọ̀ wọ́n lọ́rùn gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀, bẹ́ẹ̀ gẹ́gẹ́ ló ṣe máa rí. Ṣùgbọ́n nítorí wípé àjókòó ká yẹra wa wò, bí a ń torí pé mo ti ń lọ síwájú lónìí, mo ti ń lọ síwájú lónìí, ìwọ ti wá wò pé bó ṣe máa máa lọ nìyẹn. N tó ṣe tó fi lówó yẹn, ó jókòó kó wò ó, ǹjẹ́ n tí mo ṣe tí mo fi lówó yìí, ṣe ohun tó tọ́ ni àbí ohun tí ò tọ́? Èèyàn mélòó ló ti farapa nípasẹ̀ ìgbésẹ̀ tí mò ń gbé? Èèyàn mélòó ló ti jàǹfààní nípasẹ̀ nǹkan tí mo ní? Ǹjẹ́ àwọn tí wọ́n jàǹfààní yìí, ṣé kìí ṣe wípé nítorí ohun tí wọ́n ń ṣe fún mi ni wọ́n ṣe ń jàǹfààní ẹ̀? Ǹjẹ́ ṣé àǹfààní tí mo fún wọn, ṣé ohun tó tọ́ láti fún wọn ni àbí ohun tí ò tọ́, àbí wọ́n tún lẹ́tọ̀ọ́ sí nǹkan míì tó ju nǹkan tí mò ń fún wọn lọ? Ṣé kò ń ṣe wípé ìfẹ́ràn ara ẹni nìkan ni mò ń ṣe eléyìí fún? Ó dìgbà tá a bá mú gbogbo eléyìí kúrò láwùjọ wa. Lóòótọ́, bá a bá mú kúrò ńbẹ̀, ọ̀nà àbáyọ máa wà o, ṣùgbọ́n àwọn tẹ́lẹ̀dùwà máa lò, òun náà ló máa lò. Ẹ jẹ́ ká wà lára àwọn tẹ́lẹ̀dùwà fẹ́ lò. Hello sir.
Ẹ̀lú, ẹ kálẹ́ sà o.
Ẹ káalẹ́ sà o.
Yes sir.
Ẹ káàbọ̀ sórí ètò.
Alàgbà Ajíbọ́lá Rasheed Authentic láti ìlú Agége.
Ẹ káàbọ̀ sórí ètò lónìí sà.
Ilẹ̀ Oòduà.
Ẹ ṣeun sà.
Ẹ kálẹ́ sà o.
Ẹ ṣeun sà.
Wọ́n ẹ̀jẹ̀ ń wọlé.
Èyà.
Hello.
À ń gbọ́ yín sà.
Ẹ mo ní mi ò mọ ohun tó ń bá lọ lórí ètò mọ́, ẹ̀jẹ̀ wọlé báyìí.
Ah, tá a bá tún ní ká máa padà sẹ́yìn, àsìkò máa lọ. A kàn ń gbára wa níyànjú díẹ̀ díẹ̀ ni nílẹ̀ Yorùbá, ká wo àìsàn tó ń dojú kọ wá, ká mọ̀rú àìsàn tí ó ń ṣe wá, ká wá wò wò ǹjẹ́ ṣáà ṣàìsàn àbá àṣàìsàn nílẹ̀ Yorùbá. A sọ̀rọ̀ nípa bí Elédùwà ṣe gbélẹ̀ Yorùbá kalẹ̀ tó tayọ gbogbo àwọn orílẹ̀-èdè tó kù káàkiri orígun mẹ́rin àgbáyé, ṣùgbọ́n ǹjẹ́ ṣé à ń ṣe ìgbé à ń gbé ìgbésẹ̀ lọ́nà tó tọ́ àti ọ̀nà tí ò yẹ bí?
Lágbára Ọlọ́run, Ọlọ́run ní kúrú làákàyè yín.
Àmín, àṣẹ Èdùmàrè.
Ohun tó ṣẹlẹ̀ ní pé ní ilẹ̀ Yorùbá, àwọn nǹkan ńláńlá lọ́lọ́run tó lé wa lọ́wọ́. Kódà àwọn tó lé wa lọ́wọ́ ó ju gold àti silver lọ. Ṣùgbọ́n a modernize ẹ̀, ká modernize ẹ̀. Àwọn tó dẹ̀ jẹ́ àwọn àgbààgbà ayé àtijọ́ tí wọ́n lọ, Bàbá yìí wọ́n mójútó àwọn nǹkan yìí, òun ni àwọn nǹkan yìí ní ìgbà bá ayé òde àwọn èèyàn ẹ̀kọ́ ṣe mọ́. Tí ẹ bá rántí ní ayé àtijọ́, àwọn bàbá wa ní nǹkan tí wọ́n ń pè ní egbé. Egbé yẹn tó máa fi ń ṣàdúrà, tó máa ń ṣàdúrà. Wọ́n ní nǹkan tó ń jẹ́ kánàkò. Kánàkò yẹn ni wọ́n fi jẹ́ kí ènìyàn kábì wọ́n máa jọ́ kábì ara oríṣiríṣi nǹkan ni. Kódà wọ́n ní nǹkan tó fi máa communicate tí èèyàn bá wà ní ìlú òyìnbó tó máa fẹ́ pé kó máa bọ̀ ní Nàìjíríà jáde báyìí ajé lẹ́lẹ̀kẹ́. Oríṣiríṣi iṣẹ́ làwọn bàbá yìí ní lọ́wọ́ ń gbà yẹn. Ṣùgbọ́n látara yìí pé ayé òde òní wàdìwàdì táwọn obìnrin ṣe tọ́nà ń wà ẹ̀kọ́ ń wà àwọn ìgbésẹ̀ tó yẹ kó gbé, òun ní káwọn bàbá wọn yìí tí wọ́n lè dá àwọn ọmọ yẹn sílẹ̀ tí wọ́n tó ń sọ tó jẹ́ ìjìnà. Báwọn bàbá tó yìí náà ìjìnà náà sì wà báwọn èèyàn wọn ò ẹ̀kọ́ lù. Wọ́n bá tún wá wò nípa ti àwọn òòṣà. Òòṣà wà nílẹ̀ Yorùbá, àwọn òòṣà ńlá ńlá ńlá, Àtàlá wà, Ògún wà, Ọya wà, Ṣàngó wà, wọ́n lọ bẹ́ẹ̀. Ìjọba tá à ń ṣe nínú àwọn òyìnbó, wọ́n máa wá láti ìlú òyìnbó, wọ́n wá sórílẹ̀-èdè wa ní ilẹ̀ Odùduwà nílẹ̀ Yorùbá. Wọ́n á gbogbo àwọn òòṣà wa ń bí. Lẹ́yìn òdìdí wọ́n á báwọn èèyàn tó ń kọjá lọ, wọ́n á bá òòṣà lọ. Tí wọ́n fẹ́ lọ fún ìlú ẹ̀ ní àwọn àgbààgbà, àwọn èèyàn wa nílẹ̀ Yorùbá láti ta ọ̀pọ̀lọpọ̀ wa agbára olóògùn gbogbo wa ló padà orílẹ̀-èdè ìyá ìlú àyà àjẹ́ ìlọ ṣòwò ọjọ́
Àmín, ẹ ṣé gan sà, ẹ ṣeun púpọ̀ sà.
Mo fẹ́ bá yín sọ̀rọ̀ lẹ́yìn ètò mi, àwọn àsìkò tí mo lè pè yín.
Ah, tẹ bá fẹ́ pè mí lẹ́yìn ètò báyìí, torí tá a bá ti parí ètò instantly, ó ní àwọn nǹkan kan tá à ń ṣe lẹ́yìn ètò. Tẹ bá fẹ́ pè mí ká bára wa sọ̀rọ̀ sà, ẹ jẹ́ ká sọ̀rọ̀ lọ́sàn-án ọ̀la ní nǹkan bíi aago 12 ilẹ̀ Odùduwà.
Aago 2.
Aago 12 sáago 2 ilẹ̀ Odùduwà lẹ lè rí mi bá sọ̀rọ̀. Máa ń rí miss call yín, ṣùgbọ́n àsìkò tẹ máa ń pè mí, àsìkò yẹn kì í ṣe àsìkò tí mo lè gbé ìpè, torí ó máa ń ní nǹkan tá à ń ṣe lọ́wọ́ lẹ́yìn ètò. Bẹ́ẹ̀ ni sà.
Pè yín lọ́la yẹn ní aago 12.
All right sà, ẹ ṣé gan sà, ẹ sà. Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ kí a máa palẹ̀ ètò yìí mọ́ lónìí. Ọ̀rọ̀ sì wà tá a sì fẹ́ sọ tó sì pọ̀, ṣùgbọ́n àsìkò ti lọ, àròjọ mùsùlùkùn. Yàwó Bankole Fatima Eniola, ẹ ṣeun púpọ̀. Òjò Àìná, wọ́n ní àwọn tó ń jẹun lábẹ́ wọn ló lọ dìbò fún wọn. Apá kan ní Ìkòròdú, INEC sún nígbà tí wọ́n rí ènìyàn kankan, wọ́n rí ènìyàn kankan, wọ́n ṣò wọn nínú news. Ok. Ọmọọba the king, wọ́n ní God bless that man that talk now. Ẹ ṣeun púpọ̀. The Prince Ọmọyẹni Tajudeen, true but strange. The Prince Ọmọyẹni Tajudeen, wọ́n ní bàbá tí ń sọ̀rọ̀ yẹn, ó máa dára fún yín. Bàbá tó ń sọ̀rọ̀ yẹn, ó máa dára fún yín. Fọláàmọ́, wọ́n ní Ọlọ́run á ṣe ní ìrọ̀rùn. Ó máa wá ní ìrọ̀rùn yẹn, ó máa lágbára díẹ̀ o. Adébọ̀wálé one Isaac, good evening bro, please, the petition you sent to me is not going bro, please can send me another one bro, thank you. The Prince Omoyeni Tajudeen, I have a brother in US, but he always discouraging that it was not been easy in US with he's still making money and doing whole things to Nigeria. Isn't that I want him to give me money or anything rather, but always discouraging me that nothing in abroad is a Yoruba brother top really. Two, really I have ambition in travel abroad, but always discouraging me. The Prince Omoyeni Tajudeen Ami Fola Omo, wọ́n ní don't give up brother. Ọmọ Ọba the King, wọ́n ní please end Nigeria now before it's too late, because whether we like it or not, we are going to divide. Sunday Klein Ale, thank you. Ojo Aina, good talk. Diana Agunbíadé, ẹ̀kú ètò olóòtú, ẹ̀kú ètò, ẹ̀kú ẹ̀tọ́ ìlú, ẹ̀kú kó lè dára tẹ̀ ń ṣe. Olódùmarè á tì wá lẹ́yìn, á ràn wá lọ́wọ́ o, àmín àṣẹ Èdùmàrè. Alábí Ìdòwú, ó ní bàbá ìjìnlẹ̀, ọwọ́ ọmọ Odùduwà tó wà Ní ilẹ̀ àwọn ọmọ Odùduwà tó wà nílẹ̀ Odùduwà, wọn ò ń gbàgbọ́. Tá a bá pè wọ́n láti ṣàlàyé fún wọn, wọ́n máa sọ pé kò sí. Ah, mi ì rí Yorùbá yẹn kà dáadáa, mi ì rí kà dáadáa, ẹ má bínú. The Prince Ọmọyẹni Tajudeen, kudos to you, brother. Bankole Fatima, ẹ ṣé gan ni. Fọlá àmọ́ wọn ní àmì o. Búsàrí Ìdòwú olóòtú, ẹ ti sọ̀rọ̀, ẹ kú atótónu, ọpọlọ yín ò ní jọba. Abọ̀rọ̀ là ń sọ fún ọmọlúàbí, fún fọmọlúàbí, odò àgbèwà o, àmì àṣẹ Èdùmàrè. Bankole Fatima, ẹ ṣé gan ni. Ẹ̀yàn yẹn wa lákòótán lónìí, ẹ jẹ́ kí gbogbo wa mọ̀ wípé ilẹ̀ Odùduwà ó ti dúró. Gẹ́gẹ́ bí àwọn kan fẹ́ o, bí wọ́n kọ̀, bí wọ́n gbàgbọ́, bí wọ́n ò gbàgbọ́, a máa dé ilẹ̀ ìlérí wa láṣẹ tí Ọlọ́run Ọba. A ní jù báyìí lọ lónìí. Ẹ jẹ́ kí a pàdé ní ọ̀la òde yìí pẹ̀lú àṣẹ Elédùmarè. Ilé kókó ń tagbé àjò léèdù kó dídọ̀ márèwó. Felicia Aleka Babayẹmi, wọ́n ní ẹ kú iṣẹ́ takuntakun olóòtú, God will continue to be with you, bàbá wa, àmín àṣẹ Èdùmàrè. Ká tó lọ lónìí, ẹ jẹ́ kí a gbọ́ orin ilẹ̀ Odùduwà lẹ́ẹ̀kan sí i. Ẹ ṣé gan ni. Richard O àrí ọwọ́ yín lórí rédíò lónìí. Ẹ ṣé gan ni. Ẹ jẹ́ kí a tún pàdé ní ọ̀la òde yìí torí aago 12 òru ó ti lù gẹ́gẹ́ lọ́dọ̀ tiwa. Ó ní tá a fẹ́ ṣe. Ó dàárọ̀, ó dàárọ̀, ká sùn láyọ̀, ká jí láyọ̀, àní tójú oorun dójú kú, bẹ́ẹ̀ náà ni àní ti ipò àlàdé ipò àìsàn. Ẹ ṣeun púpọ̀,